Torí ẹ̀ wá ń chájì tó wà ń chájì.
Ìgbà tẹ́ ń béèrè ọ̀rọ̀ kàlẹ́ndà, tẹ́ ẹ ní ó yẹ kí n mọ̀ ń pa kínní, máa rò pé tí wọ́n ti ẹ̀ ń ṣe kàlẹ́ndà gan ẹ̀ kọjú sí ẹ mọ́. Ó ṣe àwọn ajẹ́ pé èmi gan tí pé èmi gan àjọ ń èmi gan àjọ ń ka kàlẹ́ndà ni.
Torí ó yà mí lẹ́nu, mo sùn, mo jí, mo sùn, mo jí. Mo sùn, mo jí, mo sùn, mo jí. Àwa lọ́n di 16 tí mo ti rò bá máa wà bí 31st ẹ́ àti wà bí 31st.
Tó ẹ forí ọ̀fẹ́ yẹn kẹ́ kí àwọn ará lè kẹ́ kú lé.
Ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè pé ó tún mú wa, ó jẹ́ ká rí ọjọ́ òní. A dúpẹ́ torí ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ tá a jọ bẹ̀rẹ̀ tó jẹ́ wípé àjọ dé 16 yìí, àjọ dán di 16, torí wípé orí ọ̀fẹ́ la rí gbà o.
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àti pé àjọ kólé ọdún yìí ni.
Àánú la rí gbà o. Àwọn kan lájọ máa kólẹ̀.
Ibà tí ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ 16.
Àwọn èèyàn rẹpẹtẹ dẹ̀ tún ti kú láàrin on the first tá a bẹ̀rẹ̀ títí dán the 16
Bẹ́ẹ̀ni. Àníbi táwọn kan ti ń dúpẹ́ lọ́ndì tírì pé àwọn dúpẹ́ pọ̀ tiẹ̀ la on the first kọjá o, àwọn bá tún kú lọ́ndì tírì.
ja 22nd. Wọ́n bá tún lù wọ́n gbóngbó, wọ́n tún lù wọ́n gi lórí, kọ́lọ́ ń ṣàánú wa ni.
A dúpẹ́.
Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í dẹ́ ṣe pé bóyá a mọ́ jù, torí tá a bá máa ka gan, àwa gan la dọ̀tí jù.
Kì í ṣe mímọ̀ ṣe.
Àmọ́ orí ọ̀fẹ́ la rí gbà.
Orí ọ̀fẹ́ ni.
A tún ti dé, ilé kún, ọ̀nà kún. Àwọn èèyàn wa wọ́n ti ń retí wa látẹ̀ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
A ti sọ fún yín pé tí igi bá ti wó lugi báyìí, tó kí ẹ̀ yẹn la máa ń kọ́kọ́ gbé.
A gbé tókè ẹ̀ ni. A dẹ̀ ti gbé tókè àti dúpẹ́.
A ti dúpẹ́. Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé sí abala kejì iṣẹ́ wa fún tọjọ́ tòní.
Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ti wọlé, ẹ máa bá wa fi orúkọ yín ránṣẹ́.
Ẹ máa bá wa fi orúkọ yẹn ránṣẹ́ nítorí wípé ó ṣe pàtàkì, ó ṣe kókó ká máa kí yín.
Ká lè láǹfààní ká lè láǹfààní àti kí yín káàbọ̀ sí orí ètò.
Ẹ mo notice nǹkan kan lórí YouTube, ẹ̀yin tí YouTube wa. Ẹ ní bínú ni ẹni kíkì wa máa ń pọ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó jẹ́ nìyẹn. Bó ṣe yẹ kó jẹ́ gangan náà nìyẹn.
Ẹ mọ̀ ṣe rí àti
Torí ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ìgbà.
àní ṣe rẹ tó bá ẹ máa wá wo, ẹ máa wo ibi tọ́rọ̀ yẹn wà o.
Ká dẹ̀ máa recognize yín. Ń gbọ́ yín Aláàjì.
Ẹni tó ní kíkí wa máa ń pọ̀ jù yẹn, oore ọ̀fẹ́ pé àwọn ò kí ń darapọ̀ mọ́ wa lórí rédíò.
Pàmò wa, bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé gbà tá à ń ṣètò yẹn lórí rédíò làwọn náà darapọ̀, wọ́n mọ̀ pé kíkì yẹn ó máa ń dùn mọ́ yẹn.
Làwọn náà wọlé táwa ní tó jẹ́ wípé wọ́n sẹ̀ndì orúkọ wọn, especially táwa pè alájà rẹ̀ ń pè yín, àdẹ̀ ń kí yín ẹ̀ kí wa.
A sì kí wọn. Bí ìgbà téèyàn ṣe mọ̀mọ́ yányán ni. Ẹ̀yin ará ilé, àṣẹ rí,
Mọ̀mọ́ yányán ti tún da nígbà téèyàn ṣe mọ́ rèmí.
àwa ti sọ kinní kan fún yín pé ṣe rí ìbànújẹ́ tí bá ń kọjá lọ báyìí, ọkàn gba wájú ta tiwa kọjá ni.
Bẹ́ẹ̀ kò tí tẹ́tẹ́ rí, ó máa ń lọ gba súwìtì kejì.
Ìdùnnú ìdùnnú ni ó mọ̀ bá wa.
Bẹ́ẹ̀ ni.
Alẹ́ nìkan sọ́njọ́ kan wọ́n láti máa ń pa àwọn èèyàn lẹ́rìn lórí ètò jù. Mo ní à ṣé ẹkún lẹ́yìn fẹ́ máa sun ni?
Bóyá ká máa yọ gí tiwọn.
Ẹ̀rín náà làwọn ọmọ rìn àdéhùn táwọn àtọ́lọ́njọ ní, kódà àjọ sáìnì díìlì ni pé àwa làá rẹ́rìn ni.
Ẹ̀rín ni o. Bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bí nǹkan tálàjì dẹ̀ tó tún máa ń sọ, tí ó bá wá tẹ̀yìn lọ́rùn, ṣẹ́rí kínní tó rán lọ díẹ̀díẹ̀ níbi tẹ́ ń wò yẹn, ẹ fọwọ́ fà síwájú díẹ̀.
A ní sunkún. Àbí o ṣé ẹ̀rí kò tó ẹ̀yẹ gbó, mo máa ń sọ̀rọ̀ yẹn gbó simple. Ẹ̀yin tẹ́ bá wá rí pé à ẹ̀yin ò láìkì kẹrẹ́rìn ìmọ̀ bóyá due to due to due to one reason or the other.
Bóyá ẹ fẹ́ go straight to the point. Due to ẹja làmọ́lẹ̀, due to ensure that lò.
Ẹlòmíì tiẹ̀ wá tí pọ́n láìkì ẹkún.
Ó dà.
Ìbọn company kan ní ẹ̀ ń sunkún tàn Ghana àbí rọ́ọ̀nì.
Bẹ́ẹ̀ni. Àwọn yẹn iṣẹ́ tiwọn,
Nígbà ké ẹ̀yin aráalé, àwọn company kan bẹ́ ń Ghana ti pé iṣẹ́ tiwọn tí wọ́n open shop tí wọ́n dẹ̀ gbé signboard síta, wọ́n á ní kẹ́ ẹ jọ pé tẹ́ bá ní nǹkan kan sí tó jẹ mọ́ kẹ́ ẹ sunkún, tẹ́ ẹ bẹ lọ́hùn pé kẹ́kún ó wọlé, tẹ́ ẹ wàá mọ bẹ́ẹ̀ ṣe sún,
ẹkún ni tiwọn. Kọ́ máa sunkún. Wọ́n máa sunkún fòkù bí òkú. Àwọn á sun fún yín.
ẹ wàá lọ bá wọn, ẹ sì sanwó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa rẹ́rìn dé patí yẹn ni o.
Àmọ́ tó bá ti
Ṣùgbọ́n tásìkò iṣẹ́ bá bẹ̀rẹ̀, bí àwọn olórin ṣe máa ń kọrin tútù tí wọ́n test mic, àwọn náà máa ń test ẹkún wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á lè sọ pé wá ìwọ ló sunkún bí ẹkún tí ẹ gbọ́dọ̀ wọ 15 minutes. So tó ń bá ti stop, ìwọ máa gbé ẹkún yẹn.
Àbẹ́ ẹlòmíà gbé. Bẹ́ẹ̀ni.
Ẹ sunkún gidi ni o, lẹ́kún gidi.
Bẹ́ẹ̀, ẹkún gidi, ẹkún gidi.
Ibẹ̀ ni mo ti rí i pé àṣé èèyàn lè máa sunkún láì rí ìbànújẹ́.
Dáadáa, owó ni. Iṣẹ́ owó la pè iṣẹ́
Àṣé èèyàn lè máa fi ìdùnnú sunkún, kéèyàn sì gbowó kó sì ka owó iṣẹ́ ìwòtán báyìí.
Aláàjì iṣẹ́ owó
Tó bá ti wá pé wọ́n á ní bisimilayi
bisimilayi ni.
ọgbọ́n wúwúwú.
Aláàjì, ibi tẹ́ gbọ́, ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́. Èèyàn tí ó dé, ó dẹ̀ lọ gba ìgò ọtí méjì, èyí tó gba mẹ́ta gba mẹ́ta, ó jẹun, ó yó bákan.
Méjì ó mú, ó sì jẹun. Wọ́n ní tó ẹgbẹ́ iṣẹ́ ti bẹ̀rẹ̀ o.
Iṣẹ́ ti ó ti yá nìyẹn.
Tó ti yá ni, ó sì change aṣọ. Wúwú
Lẹ́yìn ìgbà tó ti yó o. Lẹ́yìn ìgbà tó ti yó o.
Mo study ilé ayé, Mo rí i pé kò sí iṣẹ́ tí ò sí láyé.
Kò sí iṣẹ́ tí ò sí.
Àní kódà kẹ́nìkan tiẹ̀ jáde kó wá sọ pé irú iṣẹ́ báyìí ni ò sí. Nígbà tó fi lè mú etí ò lè fi wà, ẹ̀gbọ́n, iṣẹ́ wo lè ń ṣe? Ó lè ní mímẹ́.
Ó lè ní.
Kéèyàn wọ́n bi ẹ̀gbọ́n yẹn pé iṣẹ́ wo lẹ ó ló lè lòun mẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìtọ́ fi ń bi aṣẹ́wó.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo lẹ́yìn ṣe ń bi tẹ́ wà?
Iṣẹ́ aṣẹ́wó.
Ẹ wo, lóòótọ́ ẹ lè bú wa o, iṣẹ́ aṣẹ́wó ni o.
Àdè lè bú wọn, alájẹ mi ò tiẹ̀ lè bú wọn.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run nìkan ló ń ṣèdájọ́?
Ọlọ́run nìkan ló ń ṣèdájọ́.
Mo máa ń sọ kíní yẹn fáwọn èèyàn. Ah, olórí burúkú làwọn ọmọ ẹ má sùn. Ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀, lóòótọ́ ẹ̀yin lè má jàṣẹ́wó.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀kọ́ ni ìyá ìlẹ́ni pé ọmọ yẹn lè gba máàkì jù yín lọ o níwájú Ọlọ́run.
Ṣẹ̀ṣẹ̀ rí ìgbà tẹ́mi tẹ̀ tí wàá gbọ́n yìí. Tẹ́lẹ̀ nígbà tó lúwo ò gbọ́n lolúwa máa ń bú wọn, àmọ́ nígbà tẹ́mi ti gbọ́n yìí tí mo ti bẹ̀rẹ̀ klọ́ọ̀bù, tí mo pè kan jókòó, tí mo pè kejì jókòó, kí ló mú ẹ ṣiṣẹ́ yìí, kí ló mú ṣiṣẹ́ yìí, tó dẹ̀ jẹ́ kí n mọ reason tó ń fi ṣiṣẹ́ yìí ni mo ní ah Níbi tá a dé yìí, aláàjì, kò yẹ kí n tiẹ̀ máa bú wọn, torí ẹlòmíì wà, ẹ má jẹ́ n parọ́ fún yín, mi ò lè bọ́ wọn, ẹ má jẹ́ n parọ́.
Ṣé ti rí? Kẹ́ ẹ bá tiẹ̀ bọ́ kan tó lọ mú mi wá.
Tí n bá bọ́ Aláàjì, mi ò lè bọ́. Ókè, tí n bá bọ́, ṣé èmi náà bẹ́ẹ̀ náà lèmi náà dẹ̀ máa wò ó pé
Ẹ̀yin náà tún padà wọná lára ẹ̀ tún wọná lára tiẹ̀ náà.
Kó fi í lẹ̀.
Kó máa ṣe nǹkan Òun àtọ́lọ́ ni.
Kó máa ṣe nǹkan ẹ̀ lọ. Ẹ̀wọ̀n àtọ́lọ́ lẹ́lẹ́jọ́.
Ntọ́ bá tọ́ sí
Ládàá tó bá tọ́ sí.
Ọlọ́run ló ń pín gírèdì fún kálukú.
That is it.
Ẹ dákun, inú aṣẹ́wó àtòlè, ìwò látò ló burú? Ó lè mí ìtìpó lè gbẹ̀mí èèyàn nítorí pé yóò gba fóònù. Torí pé ó fẹ́ gba fóònù.
Nígbà tá a tiẹ̀ wá ń sọ yẹn, tá a wá ń sọ yẹn tí wọ́n da, èmi sọ pé tí wọ́n da.
Ṣé tó lè àbí taṣẹ́wó?
Taṣẹ́wó.
Ok.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ó ti wà, wọ́n ó láwọn kan tó ń help.
Ok. Tí ẹ bá tó ṣiṣẹ́ tán.
Ó láwọn kan tó ń Tọ́ba ẹ tó jẹ́ pé wọ́n help ni pé ní òkè tẹ́ jẹ́ pé ṣiṣẹ́ tó jẹ́ pé bí ìrànlọ́wọ́ ló ń jẹ́ fáwọn kan. Ẹ wá imagine pé bàbá tó kì í ọmọ mọ́lẹ̀.
Ah.
Ṣé tí wọn ò tún dáa
No, àwọn bẹ́tà bàbá tó kí ọmọ mọ́lẹ̀.
Àbí Àbí akọ àtakọ.
Ṣé ẹ̀ bá wọn? Yẹn náà tó dáa. Yẹn náà
Ṣètì pé iṣẹ́ wọn kálukú ló níṣẹ́, iṣẹ́ kálukú ló níṣẹ́ tó ń ṣe.
Àwa kan sọ̀rọ̀, ó ní tọ́lọ́ máa dájọ́ láàrin kan, Ọlọ́run ó ní òun fẹ́ sinmi. Mo ní Ọlọ́run ju bẹ́ẹ̀ ṣe ń ro yẹn lọ. Mo ní Ọlọ́run ò nídìí sin Ọlọ́run ti pé yọ kó nǹkan sọ nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí gbogbo ayé lẹ́ẹ̀kan náà ni kò ọmọ Ọlọ́run ti aráyè mo fẹ́ sinmi.
Sẹ́wọ̀n pé àwọn kan tún wà tó yẹ pé ọjọ́ ìdájọ́ yẹn tó bá ṣe ń bọ̀ báyìí pé àwọn ọmọ tó ṣẹlẹ̀, ìwọ bọ́ báyìí náà, bọ́ báyìí, bọ́ báyìí.
Ṣe rí ẹ̀yin ẹ sì jókòó.
Gẹ́ẹ̀jì jókòó.
Torí
ìwọ máa ṣáà wo, máa wo result àwọn kan kí wọ́n fúnra ẹ máa jọ̀jà rẹ̀ lọ́wọ́.
Ibẹ̀ ládẹ tí ràn babaláwo kan tó jẹ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tí wọ́n bá sọ̀rọ̀ kan, ó lè fọ́ nílé tí àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní lẹ́yìn ikú kò sẹ́jọ́ kankan. Wọ́n ní bó ṣe lọ́dọ̀ ta ṣe rí, tá a bá fẹ́ sinmi láyé, nǹkan tó lè fún wa ní sinmi ni wípé ká gbà pé Ọlọ́run ló ní ìdájọ́ lórí ohun gbogbo.
Ọlọ́run ló ní déédéé, Ọlọ́run ló ní ìdájọ́.
Ẹ má jẹ́ ká máa sọ pé ẹ kinní kan ni ó ṣẹlẹ̀. Ìbéèrè ni pé báwo làwa ṣe mọ̀ pé tí ó ṣẹlẹ̀? Àti babaláwo àti Christian àti Muslim, ẹnìkan kò tí ì dọ́run rí. Ẹni tó bá ti kó sọ̀hún kóló kò padà wá, àmọ́ tójú ẹ̀rí lọ́hùn.
Àmọ́ tójú ẹ̀rí o.
Kò wá kó wá jíṣẹ́ fún wa o.
Láyé.
Ẹni bá ti kó sọ̀hún kóró, ó lọ nìyẹn. Ẹnìkan tó wá wà láyé á máa sọ pé lọ́run nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àṣẹ ẹ ti kú rí ni? Ibẹ̀ tó kú rí ni ó lè sọ fún wa pé nǹkan báyìí ni ká máa retí. Ṣùgbọ́n ká gbà pé Ọlọ́run nìkan lọ́ba tó lè ṣe ohun gbogbo. Òun náà ló sì mọ ohun gbogbo. Ẹ kú lé sórí ètò ilé ẹ̀kọ́ sí. Ẹ já kí gbogbo ẹ̀yin ará lé pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A kí yín o lọ́tún, a kí yín lósì, akí ọlọ́wọ́ bọ́tìnì káàbọ̀, ẹnjìnìà Akínọlá.
Bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ambassador láti South Africa, ẹ káàbọ̀.
Bàbá o, a kí yín o.
Akí ọmọ jagun láti Libya.
Akí ọmọ jagun.
Adẹ̀kí Mr Seun Àjùmọ̀bí láti New York City lamẹ́ríkà.
Tí ò kọ̀tánú.
Alájà Animaṣahun, a kí yín o.
Wọ́n pè lẹ́ẹ̀kan, wọ́n pè lẹ́ẹ̀kan.
Ẹ̀ẹ́, wọ́n pè lẹ́ẹ̀kan.
Wá dùn mí pé ẹ ti lọ yọjú sáwọn àlejò nítorí tẹ́ ẹ sọ Tẹ́ ẹ sọ lánàá.
lánàá. Ọ̀rọ̀ àná wọ́n dá padà.
No, irọ́ wọn, àwọn ò tiẹ̀ dá wọn, èmi fẹ́ ká wá sọ létí wọn ni.
Níṣẹ́ àgbègbè náà ti gbọ́.
Ẹ sọ létí wọn ni.
Mo ti wọ́n ti gbọ́. Akímọ́rí ẹ mọ́rí bí àjàsórí.
Àjàzoro.
Ìyé Èkìtì.
Ẹni pé màmá ajíṣẹ́ yín o, màmá lollipop ti kí yín o.
Ẹ má mà bó kọjá.
Lollipop mama.
Nǹkan náà ìyẹn tó fẹ́ dùn jù lọ́lí màmá nìkan lọ.
Lollipop mama ni.
Lollipop mama.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn tó fẹ́ dùn ju lọ́lí mama lọ. Tó a kí matron wa ní QH Radio.
Bàbá dáadáa.
A kí lọ́lí mama.
Bẹ́ẹ̀ ni.
Bí nǹkan tá a sọ pé ó kọ matron wa pọ̀. Bí ẹlòmíì bá ṣe ń pe lollipop mama, lẹ́nu máa pe lọ́lí mama. Ẹlòmíì ò ní lọ́lí mọ́mì. Ẹlòmíì ò pe Lollipop pipa mama.
Ẹlòmíì ní pop mama. Bẹ́ẹ̀ ni.
Ìwà ní ṣe ṣé ti yín ni.
Ẹ tèmi ni. Ẹ bẹ̀ kọ́ mọ́tò.
Mo ti bá yín mú bẹ́ẹ̀.
Ẹ jẹ́ bá
Tó a kí gbogbo ẹ̀yin èèyàn o, lẹ́yìn ìgbà tá a ti kí matron wa tán, ìyẹn lọ́lí mama, lollipop mama àti lọ́lí mama everything tẹ́yìn bá tún lè fi sí lọ́dọ̀ tí yín. A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Àwa kí Grandma Ọláníyàn káàbọ̀ láti Amẹ́ríkà. Grandma Ọláníyàn, a kí yín o, ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá, a kí yín o. Ẹ káàbọ̀ ma.
Adẹ̀kí gbógun mi gbogbo lé gbé ogun mi, Mr Benjamin, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí Alájà Bùnmi ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Tó DJ Babjé, kó tó nípa àtẹ̀wájú, ẹja fi ẹsẹ̀ kan tá a máa ń lò kọjá lọ.
Bàbá. Ẹsẹ̀ kan yẹn tiẹ̀ tí ẹsẹ̀ yẹn gan ti ń ro mi. Èmi kan ti dúró báyìí, mo ti dúró lórí ẹsẹ̀ kan yẹn látàárọ̀.
Ká dúró síbi Ẹ ti tirú ẹsẹ̀, ẹja lọ ká délé iṣẹ́ OEA, ká dé ṣàlàyé àwọn nǹkan tó ń ṣe ń bẹ̀. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí ó ṣe jẹ́ òun náà lè gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn òun náà ló jẹ wọ́n lógún ń lè ṣe OEA. Now, gẹ́gẹ́ bí àdéhùn tá a máa ń ṣe pé àwọn èèyàn kan máa ń béèrè pé fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan, wọ́n á ní pé òun làwọn fẹ́ gbà. Ìdí nìyẹn, ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́yìn náà lè láǹfààní àti pè wọ́n: +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babjé.
Bàbá.
Ẹnìkan kí mi lẹ́ẹ̀kan, wọ́n là kú dírámà tó ṣẹlẹ̀ níbi press conference ilé tí Yomi Fabiyi pé.
Mo rí mo òun ni Yorùbá sọ pé mo rí mú ètè sọnù.
Ní tó wá jẹ́ ìyàlẹ́nu sí mi ń bẹ̀ yẹn ni pé wọ́n ní Yomi Fabiyi pé ẹ̀yin tí ẹ jára ilé ẹjọ́, ẹ má bá wa fi ọkàn bá ọ̀rọ̀ yìí lọ o, bá a bá ṣe hàn kéwù yẹn, kẹ́ mọ́ bá wa yẹn mọ́ sí lábẹ́. Wọ́n ní Yomi Fabiyi ló organize press conference yẹn pé látàrí pé kóníkálukú lè wí tẹnu ẹ̀ látàrí ikú tó pa Mohbad. A rí i pé àdúrà wá, ó jókòó ń bẹ̀. Ìyá Mohbad wá, ó jókòó ń bẹ̀. Ìyẹn sister yín àti Bọ́sẹ̀ ebe ìlànà sister yín ni wọ́n jọ.
Wọn ò sí lára family mi, ìrántí pé mo ní sister.
Extended family ni wọ́n.
Extended làpá àbò.
Lọ́nà sàlẹ̀ ọ̀dọ̀ yín.
Ṣé lọ́nà ìsàlẹ̀ gangan àbí ìsàlẹ̀ Èkó?
Èrò lọ́nà Ògùn ní.
Lọ́nà òbò Ìjẹ̀bú lèmi o.
Ṣé ẹ̀yin ẹni?
Ilé ẹ Ìjẹ̀bú.
Ebi kò ní ẹ gbé ní ẹbí Mohbad sí. Ọ̀nà ibẹ̀ náà jájẹ̀bù.
Ẹ ó já síbẹ̀ tá a bá gbà ọ̀nà ọwọ́ ẹ̀yìn, àmọ́ kì í ṣe Ìjẹ̀bú. Tó bọ́ ṣe wá tán mọ́ mi ni mo fẹ́ mọ̀ kẹ́ bá ń sọ.
Mọ́mì yìí ni ẹ ta mọ́.
Lọ́nà Ọ̀yọ́.
Ah, irọ́, ọ̀nà bẹ̀rẹ̀ kọ́, ọ̀nà bẹ̀rẹ̀ jìnnà. Dáàdì ni ẹ jẹ mọ́.
Ọ̀yọ́ ni ìyá tó bí Ìjẹ̀bú làwọn ti wá.
Ok.
Àwọn lè lórí gẹ̀ṣigẹ̀ṣi.
Ọ̀nà Ìjẹ̀bú náà nílùú àwọn ìyá Mohbad.
Apá abo lọ ti wá?
Ṣé ìyá Mohbad? Ìlú ni, ìlú kan tó ló kọ̀.
Alájí, ibo lẹ ti wá?
Ṣé ìyá Mohbad?
Ẹ̀yin.
Èwo lọ́kàn mi?
Ẹbí ìlú kan náà lẹ́yìn náà ti.
Ìlú kan náà ni.
So ìyá Mohbad náà wà láti ìlú kan.
Ṣùgbọ́n
So ìlú ló pa á pọ̀.
Níjọ́ tí wọ́n ti sọ pé sister wọn ni, ìjọ yẹn mo ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn.
Alhaji, ẹ jọ, ẹ má jẹ́ mi ò tán mọ́ wọn. Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni wípé
Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ tó bá Abdullahi tí ṣé ẹ̀ mọ̀ tó bá kan tí wọ́n ṣe wọ́n wọ̀n lórí social media báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ máa kan tó wọ́n Ẹ gbọ́ tó bá lé abalẹ̀ bọ̀ change nítorí títí ẹ.
Bẹ́ẹ̀ ni. Change Títí ẹ lẹ́yìn tí tèmi náà fi sọ bẹ́ẹ̀ ni pé nísìn àwọn èèyàn ní mọ̀ pé eré la fi ń ṣe, tó bá sọ pé kìíní wọn á dẹ̀ fẹ́ bú wọn o.
Ẹ dákun o, ẹ máa bú ọ lọ o, wọn àmọ́ra rí o, kó kálukú ya ọmú, kó kálukú gbé ọmú yẹn lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni o, àtọ́nbì kankan bẹ́ẹ̀ báyìí lè bújó wọn, ẹ máa bújó wọn lọ.
Kí ni mo fẹ́ fàyọ ni pé lára èébú tí wọ́n máa ń bùyà Mohbad, àwọn kan ní ṣé wọ́n ní mental ni, but èmi believe pé ìyá Mohbad ò ní mental.
Wọn ò ní o.
Ó pọ̀, ó pọ̀ nínú àwọn obìnrin míì tó jẹ́ pé àbòsí ló máa ń fẹ́ jẹ́ kán dàbí ẹni tó ní mental. Téèyàn bá ṣe àbòsí dáàrin kan tó jẹ́ pé ó ti ní high grade nínú àbòsí, bí wèrè ní ọjọ́ lójú yẹn tó bá ń ṣàbòsí lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀rí sọ.
Mo lérò pé ibi tí wọ́n jókòó sí níbi press conference yẹn, ó yẹ kí oníkálukú sọ titẹnu ẹ̀ kí gbogbo àgbáyé lè gbọ́.
Bó ṣe yẹ kó jẹ́ gangan náà nìyẹn.
But ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ náà ń lọ bó ti yẹ kó lọ. Ṣàdédé ni mo kàn rí pé ìyá Mohbad, wọ́n kàn ná wọ́n, wọ́n kàn dìde fò, wọ́n kàn ná wọ́n máa dà.
I don't know wọn.
Àǹtí, kí ló máa ń ṣe wọ́n báyìí tó jẹ́ pé àwọn èyí ṣàfẹ́ farabalẹ̀ gbọ́ nǹkan kan?
Ó ya èmi gan lẹ́nu, Alhaji.
Wọ́n sọ dáàrin kan báyìí, díẹ̀ gan ló ṣẹ́kù kan fọ́gùn Yomi mú.
Yomi Fabiyi.
Wọ́n sì kọ́kọ́ bẹ̀rẹ̀ prayer kan láàrin kan, ẹ rò pé bẹ́ẹ̀ fẹ́ gbàdúrà bàbá wa tí ń bẹ lọ́run ni, pé kí á bọ̀ forúkọ rẹ̀, kíjọba rẹ̀ ó dé.
Ẹ̀rí gbà tó tó stage kan, bàbá wọn tó ń bẹ lọ́rùn gan bẹ̀rù, ẹ̀rù bá bàbá wọn tó ń bẹ lọ́rùn.
Àdúrà sì jókòó níbi tó wà. Bóun dẹ̀ sì jókòó síbi tó wà yẹn lòun ti ń rò wípé bóyá ó fẹ́ sọ̀rọ̀ níbi ó sọ̀rọ̀, bó ìyá ẹ̀ òjì ó sọ̀rọ̀.
Ìyá òjò sọ̀rọ̀.
Ọmọ ṣáà ń wò, the same thing náà ló ṣẹlẹ̀ nílé ẹjọ́ ń jò ní. Àwọn yẹn ti ẹ̀bù máa nǹkan tó ń pè ní, mo ṣe rí máa yẹn nu press conference yẹn ni, ọkùnrin tó ń pè ní King White yẹn.
King White.
Òun náà ló fún Mohbad ní Kíní kórópẹ́ mọ́tò yẹn tí ẹ̀gbẹ́ yàrá kan, mọ́tò àpọ́nlé ni mọ́tò yẹn o.
Mọ́tò. Ṣe wá mọ.
Ọdún náà mọ́tò náà lè yóò pè.
Ẹ mọ́tò, ìdí tèmi fi pè mọ́tò.
Ọkọ̀ wọ́n fún ọ lọ́kọ̀.
Ìdí tèmi fi pè mọ́tò. Ẹ mọ tó ń pè mọ́tò ń Ghana.
Ibọ̀ kàdà ni.
Ó ti padà, ó ti padà yé yín sí.
Ṣùgbọ́n ẹ jẹ́ àpè ní ọkọ̀, tí ẹ bá ní ọkọ̀ ní ọ̀pọ̀.
Sọ́kọ̀ ju omi.
Ọkọ̀ gbọ́dọ̀ pààyàn. Ẹlòmíì wà tí pé ó prefer kó ń jáná mọ́ mọ́tò gidi, Mọ́tò gidi lẹ́nu tó jẹ́ mọ́tò gidi tó fine.
lẹ́nu.
Àrùn pé tẹ́lẹ̀ bá tiẹ̀ pa òun, ọ̀run rẹ̀ lòun ò lọ.
Ọ̀run rẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn mọ́tò kan bẹ tẹ́ pé tí ẹ bá kọlù yàn, kódà kéèyàn jẹ́ tẹ́ pé póòpù lọ́jọ́ rẹ̀ dá díẹ̀ tẹ́ pé Jerusalem tí lọ́ máa ń ṣe ìṣòro Sunday Sunday, àbí kéèyàn lọ́mọ kírun Saudi, ọ̀nà inú náà, ọ̀nà àpáàdì ni ó mórílé táwọn mọ́tò kan bá gba ohun tán. Ṣùgbọ́n bí tí mò ń lọ ń bẹ̀ ni pé nínú report tí wọ́n fún wa, Yomi Fabiyi ò fọwọ́ ọjà gbé kinní yẹn nígbà tó dá sílẹ̀.
Alhaji.
Wọ́n ti ń táìmù kan tí wọ́n ń sọ̀rọ̀, ẹnìkan wá gba ọ̀rọ̀ sọmi ìmọ̀ bó tàn ṣe jẹ́ sí ìyá Mohbad. Òun tàn kan sọ̀rọ̀ ipe Mr Yomi Fabiyi, ẹni ẹ mọ àdúrà, ẹ mọ àdúrà.
Ẹ mọ àdúrà.
Nígbà tẹ́ ẹ̀ dẹ̀ mọ àdúrà, ẹ̀yin náà dẹ̀ bímọ, ẹ wàá mọ tẹ́ ẹ lè ṣe ju pé kẹ́ ẹ pe èrò lé àdúrà lé lórí, kẹ́ wàá lẹ́ fẹ́ fi ṣe press conference, ẹ ṣe press conference lé àdúrà lórí. Ibi tí gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní ta fúnra wọn, tó ti di pé gbogbo ẹ ti di wórówóró, wáyá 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 wáyá.
Bẹ́ẹ̀ ni, ariwo yẹn pọ̀.
Ìgbà tí ìyá Mohbad tún ń lọ, kọjọ́ pé wọ́n fọwọ́ wọ́ ìyá Mohbad lórí ìrìn pé ẹjẹ́ á lọ, ẹjẹ́ á lọ. Ó di láàrin kan, man King White yẹn náà sọ pé, "Arífá, ẹ gbé kámẹ́rà kúrò lójú mi." Mo lérò pé press conference tí wọ́n lọ ṣe, kò yẹ kí wọ́n fi ìjà túká, kó ní kálukú wí tẹnu ẹ̀ òun ni. Ṣùgbọ́n táyà lẹ́nu pé kí wàá lóní tí ìyá Mohbad kúkú fi wá síbẹ̀ nígbà tí wọ́n mọ̀ pé àwọn ò ní jẹ́ kẹ́nìkankan rójú tu ọ̀rọ̀. Ẹnìkan dẹ̀ sọ fún mi pé bóyá wọ́n rán ìyá Mohbad wá pé ìwọ lọ́ọ̀bẹ̀, má jẹ́ ká rójú tu ọ̀rọ̀ o, ìwọ ṣáà mọ̀ dá gbogbo èrò. Mo níwẹ̀ àwọn fans ló lè sọ bóyá yẹn rí bẹ́ẹ̀ ṣá, because èmi ò rò bẹ́ẹ̀. But gbogbo yẹn, ojú tá a fi ń wo ọ̀rọ̀ ó yàtọ̀, because ìyá Mohbad ló lọ́mọ. Ìyá Mohbad wá sọ̀rọ̀ láàrin kan, wọ́n ní wọ́n fèsì Mr Yomi.
Wọ́n ní sẹ́yìn mọ̀ pé ọmọ tó kú yìí, ọmọ tàwọn ni, òun ló kú.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ní bẹ́ẹ̀ ni ọmọ tàwọn náà dẹ̀dẹ̀ pé conference àbí kíní kan lé lórí.
Press conference.
But press conference ò sí fún àdúrà nìkan, kó kálukú lè wà wí tẹnu ẹ̀ nìyẹn wà fún. Ṣùgbọ́n nípa Mohbad tẹ wá lẹ́yìn lẹ́bí, ọ̀rọ̀ Mohbad ti kú òní pẹ́yìn lẹ́bí o. Ó kúkú ti kú àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ó ti fi yẹn jù yín lọ, but ọ̀rọ̀ òkú Mohbad ti di òkú gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé.
DJ Babji.
Bàbá.
Lórí press conference tó padà já sí pé kòjọ kan fún ọjọ́ kan ni wọ́n fi parí rẹ̀ yìí, ẹ dákun, kí ni nǹkan tẹ́ ní sọ kó tó di pé bóyá a kọjá lọ sọ́dọ̀ àwọn aráalé? Torí kọjọ́ ìkúùkù ọjọ́ gídígbò ọjọ́ kan náà fi kú ń bẹ̀ o.
Ní káṣà máa dúpẹ́ ní gbogbo ọ̀nà, torí pé Olúwa a máa ṣọ́ wa, kọ́lọ́hún wá jẹ́ kí hàn ní òbí rere.
Ẹ jẹ́ kí mọ́mí wa, wọ́n ti wọlé, wọ́n ti wọlé.
Wọ́n ti wọlé.
Alájà Fatima Raji.
Ìyá.
Alájà Fatima Raji, ǹjẹ́ ẹ mọ̀ pé Alájà Fatima Raji láti yẹjọ́ yìí láti fẹ́ kéde ẹ ti jẹ́ fáìní o, alájà ò fáìní yìí.
Mọ̀mọ́ nù. Kí ni wọ́n tún ṣe?
Ń tẹ́ ẹ ṣe ni pé ó yẹ ká ti announce oyè Alájà Fatima Raji látọjọ́ Tuesday.
Ó yẹ ká ti kéde, àmọ́ Aláàjì ẹ̀ sọ fún mi pé oyè olóyè tuntun ti wà nílẹ̀.
Mo ti sọ fún yín tipẹ́. Ti sọ fún yín tipẹ́.
Ẹ sọ fún mi. Ẹ mọ̀.
Ẹ mọ̀ parọ́ mọ́ mi.
Mi ò gbọ́, mi ò gbọ́, mi ò Ẹ ó dá, mi ò gbọ́.
Ẹbí ẹ fẹ́ ìsí nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò mà. Mọ́mí wa Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀ mà, mọ́mì wa. Atlanta, Georgia nìyá wà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀túnba, ẹ káàbọ̀ sórí ètò.
Yányán tù, yányán tù, a sì ń lo yányán tù wa lọ, a sì ń lo yányán tù wa lọ.
Adẹ̀kí Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, ìyá yányán gangan.
Aláṣọwọ́. Ìyá yányán original nìyẹn.
Wọ́n ní ẹ ṣọ́ra yín.
Àti sọ.
Wọ́n àfẹnusọ, wọ́n sọ sínú ọkàn wọn, mo sì ń gbọ́.
Ẹ̀yin sì ń gbọ́ bí Èkìtì ṣe máa bóyá ń sọ̀rọ̀ lẹ́kìtì tẹ́ ń gbọ́.
Aláàjì, ẹ ṣàbá ta sí Jídé Bàbá.
Ẹ ti rí.
Àwọn èèyàn kèrèkèrè ẹ mọ̀ pé díje wa yóò yẹn kọ̀rọ̀ ni yà wá yóò ẹ ní akí Mr Ṣeun káàbọ̀ látàgègè, àwọn náà ti wọlé.
Agége lọ̀gá wà.
A dẹ̀ ti rí Mr Ọpẹ́yẹmí láti Spain.
Bẹ́ẹ̀ni.
Tó díje bá fi ọ̀rọ̀ rèé kó tó di pé bóyá máa lọ sọ́dọ̀ àwọn aráalé.
Bàbá.
Wọ́n ní press conference yẹn ò padà wà successful.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní híhó yànmù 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 yànmù, kódà wọ́n ní díẹ̀ ló kù kí kó jẹ́ pé ìkúùkù wọn fi túká ń bẹ̀. Wọ́n ní ìyá Mohbad gan lọ gan, wọ́n tún fagídí ìfàdí, ẹjẹ́ á lọ, ẹjẹ́ á lọ, ẹjẹ́ á. Ǹjẹ́ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi press conference yẹn, kí ni nǹkan tá a lè pè é?
Aláàjì.
Ọ̀rọ̀ náà tójú sú ni o.
Ọ̀rọ̀ yẹn sú gbogbo èèyàn, ẹ má jẹ́ àpárọ̀ tán.
Ó dùn mí díẹ̀.
Ó sú gbogbo èèyàn torí wípé èmi ò rò bóyá irú nǹkan tí à ń wá la rí, torí n tá à ń wá lábẹ́ bó tilẹ̀ wù kó rí, justice là ń wá. A dẹ̀ ti believe wípé Ọlọ́run á fún wa rí, a dẹ̀ ti dé bèbè ibi tọ́lọ́run ti máa fún wa rí. Àmọ́ àwa gangan ń sìn, a ti wá rí ojú ẹni tí ò jẹ́ ká fẹ́ tí ò fẹ́ ká rí justice gbà, àti ó ti ń fojú hàn. Alhaji, ìdí tí mo fi ní ó ti ń fojú hàn rèé o. Mistake wà nínú justice press conference tí wọ́n ṣe ní àná yẹn. Lọ́dọ̀ tèmi, mistake wà ń bẹ̀.
Ẹ ṣáà o.
Mistake tí mo rí pé ó wà ń bẹ̀ ni wípé ṣáwọn ọlọ́pàá wà níbẹ̀ yẹn ṣá?
Ah, èrò pé wọ́n sí ń bẹ̀ o. Ah, ó mi pè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ì ṣe pé nǹkan ó ti bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Ibi tí mo ti sọ pé mistake tí wọ́n rí nìyẹn.
Pé so ẹni tó lè control ìjókòó yẹn, ẹ̀ ń bá fẹ́ pariwo s ó tó. Ah, so ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ibi tí n tí mo tún rí ń bẹ̀ ojú wípé ok, ó yẹ káwọn ọlọ́pàá wà ń bẹ̀. Àwọn ọlọ́pàá lásán kọ́, àwọn ọlọ́pàá tó wà in charge case yìí.
Ok, ń gbádùn yín, ń gbádùn yín.
Nítorí máa ń sú mi ní ọ̀rọ̀, èmi ò kí ń láì ká máa sọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa láì dáa, àmọ́ ibi tó dé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ó dàbí pé ó ti dójú pé ká máa jẹ́ kó mọ̀, ká máa yọ ìpín báyìí, ká máa fi wọn ojú pé n tó ń ṣe ò dáa mọ́, torí kò kí ń tẹ́ mi lọ́rùn tó bá ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa láì dáa. Mi ì ní family lára wọn o. Mi ò ní ẹbí kankan bẹ́ẹ̀, àmọ́ kò kí ń dùn mọ́ mi nínú tá a bá ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa láì dáa. Àmọ́ n tí Mo rí níbẹ̀ yẹn ní àná ni wípé ká ní pé àwọn ọlọ́pàá tó wà in charge case yìí bóyá wà ń bẹ̀ yẹn ni, Aláàjì, ọ̀rọ̀ bá tún ní ojútùú díẹ̀.
Kò bá lójú
Tó bá jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lóòótọ́, torí pé irú press conference yẹn, wọ́n máa róòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Ṣé wọ́n ń retí pé kó ṣe press conference yẹn kó wá fi fídíò wọn àwọn ni? Aláàjì, press conference yẹn jẹ́ ká mọ̀ wípé ẹni tó ń obstruct justice àti fojú rí. Ẹ̀yin tẹ́ wà ní in charge case yìí, ó yẹ kẹ́ wà lórí ìjókòó, kẹ́ ẹ disguise.
Ká wọṣọ lé.
Kọ́ wọ̀ṣọ lé, kọ́ wa máa jot nǹkan down, because lọ́dọ̀ tèmi, mi rí nǹkan mú nínú nǹkan tí ọmọ àdúrà yẹn sọ.
Tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ok, ṣe àdúrà náà sọ̀rọ̀?
Àdúrà sọ̀rọ̀ díẹ̀, but yóò jẹ́ sọ̀rọ̀ tán.
Tó fi gbàmọ́ lẹ́nu.
Tó fi gbàmọ́ lẹ́nu. Ibẹ̀ yẹn dẹ̀ lẹ́nu máa ti rí pé ọmọ yẹn, ó ní ọ̀rọ̀ tó fẹ́ sọ, ó ń tijú yẹ. Kì í wá ṣe pé ó ń tijú yẹ, kì í tún ṣe pé ó ń tijú yẹ.
Má nǹkan.
Ìyá ẹ̀ gangan ló dàbí pé ó ń pariwo tó ń ẹ̀ ń cover ohun ọmọ yẹn.
So ọmọ tó ń sọ̀rọ̀, àwa dákẹ́ ní time yẹn.
Ní time yẹn, the best thing náà ni wípé ẹ ti jọ́ tẹ̀ down, ok.
Ìyá yìí ni òjà rójú tó ọ̀rọ̀
Ìyá ìlà ìjẹ́ lójútu ọ̀rọ̀ lẹ́ni ẹ, àdúrà lọ́rọ̀ tó fẹ́ sọ, ok, ẹ lọ ká àwọn ọmọ kọ́nà kan bì kan. Ìyá ẹ wọnú mọ́tò ilé, ìwọ wọnú mọ́tò bíbá ẹ, gbélé lọ sálágbọ̀n, ẹ gbélé lọ sálápẹ̀rẹ̀.
Ẹbí wọn béèrè lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀, very simple thing. Ẹ kó gbogbo wa, ẹ ṣe kínní kan, wọ́n máa padà kó gbogbo yín gbẹ̀yìn náà ní lágbára Ọlọ́run. Ẹ ní padà délé pé bẹ́ẹ̀ délé pé ẹ ní sùn pé ó ṣú ọ mí ìṣe pé Aláàjì o.
Ah, èpè kan ń gbè pé ìdájọ́ là ń wá, òun sì dandan sí ní ká kó yàn ká tó rí ìdájọ́.
Aláàjì, gbogbo ohun tí mo rí ń bẹ̀ yẹn, ìyá Mohbad ló fa gbogbo ohun tó wà lẹ́mẹ̀ yẹn tí ó jẹ́ ká rójú tu ọ̀rọ̀. Tí ẹ jẹ́ kí Mr. Yomi Fabiyi kó land, kó sọ̀rọ̀ tó fẹ́ sọ tán. Èèyàn ń sọ̀rọ̀ pé òun o, òun wà lórí live, òun rí téèyàn àdúrà send message, ó tí jẹ́ kó land tán, ó náwó sókè, ó ní kì í ṣe àdúrà. Ṣé gbogbo èèyàn ṣá ló ti mọ̀ already? But àṣàkà gbogbo bí kìíní yẹn ṣe ṣẹlẹ̀.
A kí ìyálòde wa káàbọ̀, ìyálòde Mrs Antonia, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí bàbá àdínní káàbọ̀, Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò.
Àṣà sọ gbogbo bí kìíní yẹn ṣe ṣẹlẹ̀ kó tó wá end ọ̀rọ̀ ẹ̀, bó wọn ò jẹ́ kó sọ̀rọ̀. Wọ́n bí ìyá yẹn ṣe ń gba wájú ló ń gbẹ̀yìn, ló ń ṣe gbogbo ẹ̀. Ibi tí ó ti dùn mí pé àwọn ọlọ́pàá wa, wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọn ò kò dé, ó dàbí pé kò dẹ̀ wù wọ́n kọ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lórí iṣẹ́ yìí, lórí ọ̀rọ̀ Mohbad yìí, torí pé a nídìí wọn bẹ̀ yẹn lánàá. Wọ́n náà pe press conference. Ok, nsìn Alhaji, wọ́n sọ̀rọ̀ nípa ti àwọn ti stampede or no stampede.
Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ báyìí.
Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀.
Wọ́n kó àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀.
Wọ́n kó àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀.
Ní tí òun tiẹ̀ ń ṣe pé àwọn ní ẹ pa àwọn ọmọ o.
Àwọn tá a wá sọ pé wọ́n pa wọ́n, tá a ń nàka sí pé wọ́n pààyàn, wọ́n mọ̀ nǹkan pa ẹ̀, wọ́n wá tóbi ju òfin ilẹ̀ wa lọ, tí wọ́n lè lọ arrest wọn.
Akí Mr Ramon káàbọ̀ láti Dublin.
Kí tí wọ́n ń ṣe yẹn gangan, ẹni ẹ̀ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́, kí ló dé tẹ̀ ṣe wà níbi press conference yẹn lórí ọ̀rọ̀ case tẹ́ ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ wà lórí ẹ̀? Gẹ́gẹ́ bí nǹkan tí èèyàn kan sọ, wọ́n ní tó bá fẹ́ rójú tu ọ̀rọ̀, tó fẹ́ rójú tu ọ̀rọ̀ dáadáa, Tó fẹ́ kọ́rọ̀ yanjú.
pé tán fẹ́ kọ́rọ̀ ò yanjú.
Ìyá Mohbad ti sọ pé òun ready àti kú fọ́mọ òun.
Wọn wà ready, kápọ́ ready ni wọn bá ti ṣe yẹn ti pẹ́.
Òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n sọ, wọ́n ní àwọn kánípa àwọn tí mo ní àwọn ò bá gba kú ẹ̀kú ni àwọn kú jùlọ nǹkan nǹkan, wọn wàá fẹ́ kádùúrà kú báyìí.
Àwa náà ò ní kádùá wa kú.
Àwọn ò sọ pé kádùúrà kú.
Òótọ́ ọ̀rọ̀ ẹnu àdúrà ní kádùá ò sọ.
Wọ́n ń dúró lórí pé kádùúrà ṣáà máa sọ̀rọ̀. Ẹni yẹn sọ pé kánípa àwọn ni tí wọ́n bá fi dídá àwọn máa fi àdúrà lẹ̀ for the meantime, bọ̀ kò níbi tó ń lọ o.
Bọ̀ wọn ò ní ṣe kọ́kọ́ fún wọn. Á wá lọ gbé ya Mohbad, wọn á gbé tìmọ́lé. Wọn wá, àwọn ò wá ní fọwọ́ kàn fúnra rẹ̀ báyìí ló máa sọ pé òun ti ready àti sọ̀rọ̀.
Ìyẹn ìyá Mohbad.
Ìyá Mohbad. Ẹ wo nǹkan tó ṣe fáwọn Alhaji Oríyọmí.
Oní Stampede.
Wọ́n kọ́kọ́ lọ abandon wọn síbì kan náà. Lóòótọ́ wọn náà ń ṣe investigation.
Èbò tó ń kálukú mọ́ lò náà nìyẹn, wàá náà ṣe investigation.
So definitely tó bá mú àwọn náà, tó abandon wọn náà síbì kan náà, tó náà ń ṣe investigation, tí wọ́n pè wọ́n lánàá, wọ́n pè wọ́n lẹ́nu, wọ́n pè wọ́n lọ́la. Irú December yìí gan ló dáa kárípọ̀ ti mú àwọn náà, tó ti mú wọn bí on the 20, tó ti mú wọn bí on the 20. Wàhálà ìbá náà, wọ́n á ti máa ready àti sọ̀rọ̀, torí wọ́n ti ṣe Christmas àti New Year ńbẹ̀. Ìgbà yẹn ló máa mọ̀ wípé n táwọn tara bọ̀ yìí kì í ṣe kékeré. Àwa wí tán, àwọn kan á máa sọ wípé ẹ kí ló ń rí, ẹ kí ni nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ìyá Mohbad? Kí ni ìyá Mohbad ṣe fún wọn? Àwọn rí ìtara abiyamọ. Ìtara abiyamọ kọ́ lélẹ̀, because ìyá yóò wá justice fọmọ ẹ̀. Ẹ má jà parọ́ tanra wa.
Akíyà Èkìtì káàbọ̀, Mọ́rẹ́mí Àjànsòrò, ẹ káàbọ̀ sórí ètò.
Lọ́dọ̀ tèmi, ìyá yóò wá justice fọmọ ẹ̀. Tó bá wá justice fọmọ ẹ̀ ni, á ti jẹ́ kí òótọ́ ọ̀rọ̀ jáde. Àwa ti jẹ́ kí òótọ́ ọ̀rọ̀ jáde. Òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ máa jáde náà ni pé wàá ti jẹ́ kẹ́ni tí ó wà ń bẹ̀ kó sọ̀rọ̀. Wàá dẹ̀ ti jẹ́ kí wọ́n mọ̀, wàá ti pariwo síta, ẹ fún ọmọ mi ní àìjẹ́ bẹ́ẹ̀, tí nǹkan kan bá fi lè ṣe the last one, tí nǹkan bá ṣe mí, ó better o, but tí nǹkan bá fi lè ṣe àdúrà tẹ́mi dẹ̀ wà láyé, kàkà bẹ́ẹ̀ ó máa better kémi kí n kú o. Tí nǹkan bá fi lè ṣe àdúrà tí mo dẹ̀ wà láyé, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń fight fún justice yìí pátápátá ni mo máa sue, which is very simple. Àwa wí tán, àwọn kan ní ẹ wọn ò fẹ́ kí wọn ò fẹ́ ìyá yẹn ò fẹ́ kí nǹkan tún ṣe àdúrà ni. Tí nǹkan ò bá ṣe, ṣé nǹkan ti ṣe wọ́n already? Alájí, ṣé nǹkan ti ṣe wọ́n nu family wọn already? Ọmọ ológo mà ló ti lọ yẹn. Sọ̀rọ̀ wọ́n believe pé wọ́n fẹ́ wọ́n lè wọ́n trans ògo yẹn jẹ́ gẹ́gẹ́ bí intern transfer, bí owó tó wà nù báǹkì, àbí tó máa transfer sára èèyàn kan pé ok, kó máa gbógo yẹn lọ. Ẹ má jà parọ́ tọra wa, àdúrà ò lè lògo Mohbad. Tó bá jẹ́ nǹkan tó wà lọ́kàn wọn, àdúrà ò lè rógo Mohbad lò.
Kódà kọjá pé gbogbo yẹn ó jẹ́ chain tán wá gbé bọ onítọ̀hún lọ́rùn báyìí.
Àní kó jẹ́ bí bank transfer.
Kò lè ṣiṣẹ́. À ń sọ̀rọ̀ nípa destiny, ògo tọ́lọ̀ ń kọ́ mọ́ oníkálukú.
Kò lè ṣiṣẹ́.
Ẹ ẹ rí ibi tí ẹ ti ń fún èèyàn méjì ní owó kankan náà, ìwọ gba 1 million, ìwọ gba 1 million, tó bá di oṣù 3, ẹ wá ṣe àkáǹtì bẹ́ẹ̀ ṣiṣẹ́ tẹ́lẹ̀ ilé ti di 3 million, kélé ti nátọ̀dọ̀ ẹ tiẹ̀ tán.
ṣe Bẹ́ẹ̀ ni.
Ibi tí ọ̀rọ̀ kádàrà máa wà nìyẹn.
Torí ọ̀rọ̀ yìí ó simple gan, very very simple. Jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀, jẹ́ kó sọ bó ṣe. Ok, nǹkan tí mo tún rí fàyọ, tí mo tún rí yọ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, Mr. Yomi Fabiyi ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ó ń sọ fún mi pé o mọ nǹkan tó ń ṣe tó fi ta fóònù fún pàdé ẹ̀, tó o dẹ̀ fi log out tí fídíò fi wà lórí àwọn àkáǹtì ẹ̀.
Kúrò lórí àwọn àkáǹtì ẹ̀. Àdúrà yẹn gẹ́gẹ́ bí mo ṣe ń wò á máa dùn gan pé ìyá òjò sọ̀rọ̀.
Òun ni mo ṣe sọ wípé mo second nǹkan tẹ́ni yẹn sọ pé tó bá fẹ́ rójú tu ọ̀rọ̀, kó gbé ya Mohbad.
Kán sì mọ́ nà.
Kọ́ máa nà, kọ́kọ́ lọ drop ẹ̀ síbẹ̀ yẹn pé kó wà ńbẹ̀ fúnrara wọn lọ́ máa náwó pé ẹjọ́
Kán wá sọ fún ẹ pé ọjọ́ tẹ bá ready àti jẹ́wọ́, kẹ́ ẹ sọ fún wọn.
sọ̀rọ̀. Ẹ máa máa jẹ, máa máa mu.
Ṣùgbọ́n bí ilẹ̀ máa wà.
Ibi lẹ máa wà.
Tẹ́ ẹ bá sì ṣọ́ra, kọ́ máa jẹ́ ibi tẹ́ ẹ darúgbó ṣeré.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n àwọn máa tọ́jú yín, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe sáà ti sọ̀rọ̀ tẹ́ fẹ́ jẹ́wọ́.
Tẹ́ bá tẹ́ fẹ́ jẹ́wọ́, ó simple. Àmọ́ tá a bá máa sọ́n sí wa náà fi wá ògbà ìgbà ògbò yẹn after 24 hours, but wọ́n lè kọ́ àwọn èèyàn rógà kọ́kọ́ lọ dà wọ́n lẹ̀ ní níná kó tó tiẹ̀ tó ní case. Mo ti rẹ́ni tó ṣẹ̀wọ̀n 10 years kó tó sọ pé wọ́n bẹ̀rẹ̀ case ẹ̀ rárá.
Ẹlòmíì dáwà tí pé ó ti lọ ọdún 10 ká tó rántí pé kò mọ kankan pa.
Kó mọ kankan pa tó wà lẹ́yìn. Aláàjì, àwọn irú àná yẹn, ó yẹ káwọn tó ń ṣe investigation tó wà ní ìchájẹ kó jókòó síbẹ̀ yẹn, kó wà níbẹ̀ yẹn, kó máa rí di kínní.
Ẹni tó bá ti fẹ́ dá wàhálà lẹ̀, káwọn ọlọ́pàá wà ń bẹ̀ ee. Òun ló jẹ́ kí press conference yẹn, because ẹ má jẹ́ àparọ́ tọ̀ra wà lájì. Ká ní pé àwọn ọlọ́pàá wà ń bẹ̀ láti put order.
Ó likely kíkọ́rọ̀ yẹn yanjú tó rọ́ máa kọ́ṣẹ́ tó bá ń pariwo.
Wọ́n máa tiẹ̀ rí, wọ́n máa rí òkodoro ọ̀rọ̀ ní àná yẹn. Wọ́n máa rí òkodoro ọ̀rọ̀ ní àná yẹn. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Wọ́n máa rí nǹkan kan tó máa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bí wọ́n bá tiẹ̀ rí tán, wọ́n á rí pé àà ọ̀gangan.
Torí wọ́n ní ìyá Mohbad disturb bẹ̀yẹn gan.
Ó disturb bẹ̀ yẹn. Ẹ nǹkan tí mo dẹ̀ fi wọ̀nyí lẹ́ẹ̀kan, mi ò mọ̀ bóyá òótọ́ ni.
Àwa ní tí sọ, ẹ jẹ́ àfikíní ẹ lẹ̀ di alẹ́ ìmọ́júmọ́.
Káwo káwo káwo.
But ó likely kò jẹ́ pé rumour náà ni. Ó yé yín.
Àmọ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, inú mi á dùn.
Ìyẹn ni ò bá dáa ju ní tí ò bá dáa jù ní.
Ìyá Mohbad ti àwọn ọlọ́pàá wa kọ́ strike kọ́ ṣiṣẹ́. Ìyá Mohbad ti fún yín go ahead. Tí ìbàjẹ́ pórí tẹ̀yìn náà ti yí, sorry to say. Ẹ kó gbogbo wọn, ẹ lọ da gbogbo wọn sínú àtìmọ́lé. Ẹ kó everybody, ẹ kó gbogbo wọn pátápátá. À ń sọ̀rọ̀ CCTV, à ń sọ̀rọ̀ gbá, à ń sọ̀rọ̀ kámẹ́rà, à ń sọ̀rọ̀ fídíò, à ń sọ̀rọ̀ gbogbo ẹ̀. Kò wá tiẹ̀ séyìí tí àwọn èèyàn wa tó tiẹ̀ lè decide pé okay, fine, ẹ jẹ́ káwa náà rí nǹkan báyìí, ẹ jẹ́ káwa náà rí nǹkan báyìí, ẹ jẹ́ káwa náà rí nǹkan báyìí. Àmọ́ ohun tó pamọ́ kedere níwájú Ọlọ́run, torí wípé lọ́dọ̀ tèmi, ìyá Mohbad ló obstruct program tó ṣe lánàá yẹn, torí mi ò rí cause tí ìyá Mohbad máa fi máa pariwo. Torí ẹ jẹ́ kó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ yẹn, kọ́mọ yẹn dẹ̀ sọ̀rọ̀. Ọlọ́pọlọ èèyàn kan ò lè máa, ọlọ́pọlọ pípé èèyàn kan ò lè máa behave bẹ́ẹ̀ yẹn.
Ok, ẹ jẹ́ kí a mú ìpolówó iléeṣẹ́ Kibla Time wá. Ẹ̀yin aráalé, ẹ má gbàgbé pé fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí àjì ọdún ìtẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà ọdún 2025, ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe àjì, ẹ̀yin alájà tuntun àtẹ̀yin Alájì tuntun, ó dẹ̀ lè jẹ́ pé ẹ̀yin tẹ́ ti lọ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tẹ́ tó fẹ́ padà lọ, ẹ pè wọ́n iléeṣẹ́ Kibla Time kẹ́ ṣàlàyé fún wọn pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn rìnrìn àjò lọ sí àjì ọdún 2025. Ó ti wọlé o, next month làwẹ̀, lẹ́yìn àwẹ̀ làwọn èèyàn mọ̀ múra Mọ́kà. Àǹfààní kan dẹ̀ ń bẹ ńlẹ̀ fún gbogbo ẹ̀yin tó bá pẹ́ tètè san owó tiyín. Àdéhùn tó ṣe ni pé gbogbo ẹni tó bá tètè ẹnu sọ́ọ̀rì, gbogbo ẹni tó bá kọ́kọ́ pè wọ́n, tó tètè forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, tí wọ́n tètè kọ orúkọ yín lẹ̀, wọ́n ní tó bá dìgbà tẹ́ fẹ́ sanwó, owó tẹ̀yin máa san kò ní pọ̀ púpọ̀ tó ti àwọn tó bá dé ní létà wá yẹn nígbà tí gbogbo ẹ̀ bá ti di rushing. Ìtàn sọ nìyẹn. Tẹ́yìn náà bá ti gbọ́ polówó wọn tán, ẹ pè wọ́n lé ní o, kẹ́ẹ̀dẹ̀ sọ fún wọn anywhere, any country tẹ́ bá ń gbé, ẹ ṣàlàyé fún wọn. Tó bá dẹ̀ pé àwọn tẹ́ fẹ́ rán lọ náà Mọ́kà, Nàìjíríà ni wọ́n wà, ẹ sọ fún wọn bẹ́ẹ̀ náà. Gbogbo ètò yẹn ló wà nílẹ̀. Ẹ já gbọ́ polówó wọn padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin aráalé, bí ó ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ gba fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain: +17806802184, +17806802184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀. Tó DJ Babji, ká lọ sí ojú òpó lẹ̀ fún gbogbo àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká ṣe.
Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ press conference tó wáyé àti gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀, ó ní nǹkan tá a ní kánà sórí àtẹ̀gùn pé kẹjá jọ fòye gbé, ká sì jọ fòye digest ẹ̀. Ọ̀rọ̀ rẹ o, àti ṣí ojú òpó lẹ̀ o, kẹjẹ́ kí á jọ sọ. Wọ́n ní ọ̀rọ̀ tó bá jẹ́ pé ìní ni, kò yẹ ká fi ọ̀la sọ. Ọ̀rọ̀ ọ̀la sì rèé, kò yẹ ká sọ ní èní. Ó ní ìgbà àti àkókò tí ọ̀rọ̀ máa ń wà. Ìgbà míì ọ̀rọ̀ ó wà, kò ní sáàyè. Ìgbà míì dẹ̀ rèé, àyè ó wà náà, kò ní sọ̀rọ̀. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ́rí kọ́ press conference yẹn. Àwọn ìṣẹ̀lẹ̀ ibẹ̀ òun náà ní nǹkan tá a ní, àwọn ìṣẹ̀lẹ̀ ibẹ̀ òun ní nǹkan tá a ní kájọ
kájọ gbéwò, kájọ
kájọ gbé yẹ̀wò. Hello.
Hello, mo kí gbogbo ilé o.
Ìyá Èkìtì.
Mo kí gbogbo ilé o. Èmi nìyẹn o.
Ẹ ti jáde school mọ́?
Ní tí jáde bẹ̀tẹ̀ jẹ́ máa sọ̀rọ̀ mi bá.
À ń gbádùn yín mà. Mọ́ Rèmí Àjàsòrò.
Ní gbogbo yín, ní gbogbo ẹ èmi
Wọn á tún dà.
Ní gbogbo ẹ̀ràn mi. Ẹni kí nìdí?
Bẹ́ẹ̀.
Ẹni kí nìdí?
Kí nìdí?
Kí nìdí?
Kí nìdí?
Tí n bá pè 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 pè, tẹ́ ẹ bá gbé kọ́ mi, DJ bá jẹ́ á pè mí padà. Nígbà tó bá kú dá mi ẹ ṣe tán. Mo yẹ ìgbà tí mo ti pè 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 lé ní èmi mo pèsè inú èkì kọ́ mi, kò sí wàhálà.
Ẹ má bínú.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí òun lọ́rọ̀ yìí, ọ̀rọ̀ ìyá Mohbad. Obìnrin yẹn, bó bá wáyé nígbà ìgbà òṣùkà ọmọ ò ní bọ́ sàkátà mọ́. Òṣùkà ọmọ, torí ẹni kò ní bọ́ sàkátà ẹ̀ mọ́. Ẹni bá ti mọ iyì wúrà, òun là ń tà á fún. Kò mọ iyì ọmọ. Ṣe ló mú obìnrin tó skátà ẹ̀ lánàá, ó dàbẹ̀rú gan-an ni, tó ń kígbe bẹ́ẹ̀ ni tájàbùjẹ. Tó bẹ́ẹ̀ ni kò fẹ́ justice fọ́mọ ẹ̀ àtọ́. Ó dẹ̀ ń fẹ̀yìn pọn àdúrà. Ṣé gbogbo ibi tàdúrà tó bá ti gba àdúrà sí, ṣé gbogbo bẹ̀rẹ̀ ló yẹ kó máa tẹ̀lé lọ ni? Kò fẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀ rárá rárá, òun ló jẹ́ kó ń tẹ̀lé káàkiri. Bẹ̀tẹ̀ ó ṣèpè kan bẹ̀ yẹn lánàá o. Ó ní tàdúrà bá ti mọ̀ nímọ̀ ikú ẹ̀gbọ́n ẹ̀ nígbà tán pa ẹ̀gbọ́n ẹ̀, ó lákò tẹ̀lé. Báwo ni àdúrà ṣe wà ń lé tẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ tákú tàdúrà ò ní mọ̀ ẹ́? Ó túbọ̀ ń gbọ́mọ yẹn, ó túbọ̀ ń gbé ṣèpè, ó túbọ̀ ń gbé gẹ̀gún. Lẹ́yìn ìgbà tàdúrà tó sọ pé òun lọ fún ẹ̀gbọ́n onífòònù nígbà tó ń pẹ̀lú àtìyàwó ẹjọ́ ń jà. Ṣé abiyamọ lélẹ̀ bá abiagba?
Ẹbí àgbà ni o.
Lélẹ̀ ò kì í ṣàbíyá ẹ́. Ṣé àdúrà ló wá dùn jẹ léyìí tó kú báyìí? Kò jẹ́ kán rójú tó ọ̀rọ̀ kankan níbẹ̀ yẹn lánàá, ó dàbẹ̀rú ni. Ó gboyè Sunday dagboru ni lánàá ní ìyá Mohbad. Tèmi tí mo fẹ́ dá sí nìyẹn. Oṣù ká ọmọ kò ní bọ́ sàkàtà ẹ̀. Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bá wa dá ọ̀rọ̀ Mohbad, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bá wa dá padà.
Ẹ ṣé gan.
Ṣé ẹ mọ̀ pé mo sì sọ lánàá?
Bẹ́ẹ̀ni.
Mo ní ṣe kò sí case lórí Mohbad mọ́ nìkan jẹ́ ká gbọ́.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
Sómi dẹ̀ ṣèyanu, Ọlọ́run dẹ̀ bá wa jí.
Ẹ ṣe mọ̀, ẹ ṣe mọ̀.
Ẹ ṣe gbogbo tí ìyá Mohbad pa lánàá yẹn, kẹ́ ẹ lọ wo comment gbogbo àwọn èèyàn bẹ̀, èpè náà ń gbéṣẹ́, èpè, èpè gidi náà gbé ìyá Mohbad ṣiṣẹ́.
Ẹ ṣe, ẹ ṣe mọ̀.
sọ Máa ṣe bó dẹ̀ fẹ́, bó fẹ́ pẹ́, bó fẹ́ bó kọ̀, a máa rí justice fún ọmọ yẹn.
Àmín, àmín.
Òun nìkan ò lè win, òun nìkan ò lè win ní gbogbo àgbáyé, kò lè win ní gbogbo wa. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣe, máa bètò bọ̀.
Ẹ ṣe mọ̀.
Síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello sir. Gbógun mi gbogbo lé.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn o.
Èmi gan tiẹ̀ ṣẹ̀ wà mọ́ láàárọ̀ ìpé bẹ́ẹ̀ ló ń gbé, bẹ́ẹ̀ ló ń sùn ni. Èmi ọmọ kojú bẹ́ẹ̀ lọ.
Ẹ ó tiẹ̀ tún wá jẹrà gan ni, ká ní pé kò jẹrà, bóyá bá tiẹ̀ ti pọ̀ síta.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú ètò mú kí ṣé ẹ rí Ẹlẹ́ẹ̀kejì tẹ́ ń sọ̀rọ̀ nípa yìí, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú òwe àwọn Yorùbá. Wọ́n ní bíná ò bá láwo kì í jó. Ṣé rí gbogbo nǹkan tí ìyá Mohbad ń ṣe yẹn, ọwọ́ ìjọba náà ṣì wà ń bẹ̀. Ìyá Mohbad kàn ṣàdédé gbéra lọ́bẹ̀ yẹn láì ṣe pé gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yóò mọ̀ sí. Ẹ dẹ̀ mọ̀ pé tájá bá léèyàn lẹ́yìn á pọ̀ bọ̀, òun lè ṣe rí tó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí DJ Babjé sọ, ká tiẹ̀ ní pé Yomi Fábíyì ó kú díẹ̀ káàtó, ká ní pé ó tiẹ̀ inform Nigeria Police pé kán fún òun níyàn bíi méjì, tán ọ̀bá tiẹ̀ fún, ó ní right láti lọ sọ́dọ̀ àwọn private security, àwọn very hefty, like bóyá bíi four or five people tán hefty tó yẹ pé ìdúró wọn gan, tọ́lọ́pàá bá rí wọn pẹ̀lú bọ́n ṣe ham, ẹ̀rù gangan máa kọ́kọ́ bọ́ ọlọ́pàá fún rẹ̀. Ká ní pé ó láwọn bíi mẹ́ta tí bí kan wà lẹ́nu ọ̀nà méjì, tí kan tó wá wà nílé ìyá Mohbad àkọ́kọ́. Ìjẹ́ sísọ yẹn á pa wọn lẹ́nu mọ́ pé Yomi dá kinní yẹn ṣe nígbà tó bá fẹ́ ṣeré ọmọdé, tọmọdé bá fẹ́ kó yẹ̀pẹ̀, ó kọ́kọ́ wrong. Ọlọ́run ló kó wọn yọ ń bẹ̀rẹ̀ yẹn. Torí wọ́n ṣe wà ń bẹ̀ yẹn, kò séèyàn tó fẹ́ check wọn. Ọlọ́run ló kọ́kọ́ kó wọn yọ. Wọ́n lè yọ ògùn kan bẹ̀rẹ̀ sí í fọ́rí ara wọn.
Hey, tán bá dẹ̀ lọ pààyàn síyàn lọ́rùn bẹ́ẹ̀ yẹn, Yomi, tán bá lọ pààyàn síyàn lọ́rùn, Yomi dáràn. Ah.
Yọ yá wọn conference tó mọ àwọn tó pè wá bẹ̀ yẹn, tó mọ irú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ wrong. Ó kò jẹ́ dandan kó pọlọ́pàá, kò sówó ní ṣe bí wọ́n contribute, wọ́n ṣe gbogbo ìwọ tó dẹ̀ wọ́n pòun ṣe kíní fún kọ̀ọ̀kan ni. Ó jẹ́ kó kọ́kọ́ ó jẹ́ kọ́kọ́ ṣe yẹn, Ayọ̀mí kọ́ fail wọ́n fún so number two. Àwọn Ìyábọ̀ Tinubu wọ́n mọ̀ gbọ́dọ̀ wọn ló sì ń bọ̀. Wọ́n kàn ní kó lọ wà ní duty. Ó tún sọ́wọ́ lójú ẹ̀ lọ. Ó ní fídíò yẹn ju 3 minutes lọ, ìyá ẹ̀ kàn bẹ̀rẹ̀ sí da gbogbo ẹ̀. Woman yẹn ló pa Mohbad. Woman yẹn òun gangan gangan ní ikú tó gbé Mohbad mi. Tẹ bá wo gbogbo ọ̀rọ̀ tá à ń sọ láti bẹ̀rẹ̀, ẹ mọ̀ pé nígbà tí woman yẹn wá sínú ayé Mohbad náà ni gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Ó dẹ̀ ṣe nítorí pé ó hate ọmọ yẹn, ó ṣe nítorí pé ó hate Jòsí. Ó ti mọ̀ pé in as much tí Mohbad bá wà in existence tó ń ṣe gbogbo nǹkan tó yẹ pé Jòsí òun ló máa jèrè ọmọ yẹn, torí wọ́n ní agbọ́mọjó òun lọ́mọ mojú. Ó mọ̀ pé ó pẹ́ bóyá ògùn máa ká kúrò lójú Mohbad ìjọ kan tá gbọ́ ti bàbá ẹ̀, òun ìyá Mohbad fi jẹ ọmọ yẹn. Nǹkan tí mo kọ̀ rò pé ó yẹ kí Yomi ṣe, àwọn security lè bá dẹ̀ ṣe iṣẹ́ yẹn, ká ní pé Yomi ní security bọ́n ṣe dé yẹn, kán mú ìyá Mohbad síbì kan, kán mú àdúrà síbì kan, kán ti interrogate àdúrà tán kán tó pè ìyá Mohbad wọlé. Bóyá ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé kò sí conference míì tán lè ṣe tán lè dá wọn lóhùn mọ́. Last conference ló ṣe yẹn, kò sí conference tán lè pè wọ́n sí tán lè dá wọn mọ́. Wọ́n ti dàtà náà yẹn rú nìyẹn. Kò sí conference kan àfi tọ́lọ́pàá bá tó wá padà pè wọ́n. Ṣé ríru ṣé King White náà ń pè àbí Mr, bóyá kò lẹ́bí ni o, bóyá kò lára ni o, bóyá kò nídìílé ni o, bóyá kò láwọn ọ̀rẹ́ ni o, bóyá ó dẹ̀ ti gbé kú mi ni. Òun ṣe nǹkan burúkú, ó dẹ̀ ń gbójú ẹ̀ sí kámẹ́rà káàkiri. Ó tiẹ̀ ní kó má gba ẹ mú. Alájì, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rọ, kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Irú bóyá Mr White náà ń pè tí ẹ bá gbà mú, màá sọ di Mr Black, torí màá jẹ́ kó realize pé kí ló ń bá ká, kí ló ń kàn ẹ́ pẹ̀lú family oní family. Mo lè fún nọ́ọ̀bà kọ̀tì burúkú. Mo lè mọ àwọn tó sì máa ṣe nǹkan kan fún, mo sì mọ àwọn tó sì máa ṣe nǹkan kan fún wà bó ṣe wà yẹn. Mi mọ̀ béèyàn ṣe risk life ẹ̀ torí ₦1 ₦2 tó ń gbà, tó ń ru ọjọ́ ọ̀la wa àtàwọn ọmọ ẹ̀ àti gbogbo ẹ̀. Ó ti kékeré, ó ti kékeré, tó rọ́mọ kékeré ní bóyá wà yẹn, kò tí 50, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kó wàhálà àtẹ̀gúsí gbèsè ayé ẹ̀. So ìyá Mohbad, òun ló jẹ́ kó rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Òun ló da gbogbo ẹ̀rú, òun ló ẹni mọ̀ pé àdúrà ò sọ̀rọ̀ throughout. Òun ló da gbogbo ẹ̀rú o. Kọ́lọ̀ má jẹ́ ká níyà burúkú, kọ́lọ̀ má jẹ́ ká wọ ọkùnrin náà ṣi ìyàwó fẹ́. Kò ju bí mo tí nǹkan tí mo lè contribute ní, Aláàjì. Ṣùgbọ́n ọjọ́ mi tí anything, òun mo sọ pé ká máa kọ́gbọ́n ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wọ̀nyí. Mi ìmọ̀ pé Yomi lè design so lò kó má kó security wà bẹ́ẹ̀ òun gan fẹ́ kó sáà máa dúpẹ́ fọlọ́run.
Torí kì í ṣe nǹkan tá à ń sọ ẹ lábàá máa sọ.
Tó bá lọ fọ́gò mọ́yàn lórí àbọ̀ lọ pa ẹnìkan, òun lọ sẹ́wọ̀n gbére, ẹ̀wọ̀n gbére.
Kì í ṣe nǹkan tá à ń sọ ẹ lábàá máa sọ. Ẹ̀wọ̀n kí Sam Larry má wà bẹ́ẹ̀ yẹn.
Hey.
Kí ni wọ́n láwọn Sam Larry sì ń monitor.
Bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ náà sì ń monitor torí wọn kò tí gba kíní bá máa dó sì ń bọ̀ lọ́dọ̀ wọn. Kò tẹ̀ ní kí Sam Larry má wà rúbẹ̀ kó má wàá jẹ wọn mọ́ bẹ́ẹ̀. Ó yá dìdìrín gan o. Ó dẹ̀ pé international man travel káàkiri. Do àgbà ọkọ̀ gbọ́n náà gbà mí ò máa ń ṣẹlẹ̀ bọ̀ ẹni tó bá mọ̀ kó sọ fún wọn ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run kò yọ ní o. Ẹ̀ bá ti dáràn, ẹ̀ bá ti dáràn, òun lẹ̀ bá wà sẹ́ẹ̀lì báyìí. Sẹ́ẹ̀lì làbá wà bá ṣe ń sọ̀rọ̀ báyìí torí wọ́n máa dabẹ̀rẹ̀ wọ́n á dẹ̀ kúra wọn nígbò, wọ́n á dẹ̀ pààyàn sí lọ́rùn.
Ah, wọ́n mọ̀ pé tá bá fi lè pààyàn sí lọ́rùn, ẹjọ́ yẹn ti parí bẹ́ẹ̀ yẹn tí Yomi wọ́n máa rán.
Ó ní lọ́kìsẹ́ ẹ mọ iye àwọn tó ń lé ní Ìyábọ̀ Òjó wà lára àwọn ọ̀tá tó ń lé tó ń sọ. Many people ló ń sọ bó ṣe wà yẹn.
In fact,
Kò lè dá lọ. Ọgbọ́n ògùn mi ni.
àwọn tó ń sọ gan ò ní mọ̀ pé kò ní kó ọlọ́pàá wá síbẹ̀ yẹn, á máa dùn wọ́n pé ẹ táwọn bá mọ̀ pé kò ní.
Wọ́n mọ̀. Tó bá tún padà lọ dọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn wò, tó bá tún padà sọ̀rọ̀ aṣọ bẹ́ẹ̀ ṣòro, Aláàjì á jẹyún ẹ̀ níṣu. Torí gbogbo expectation wọn lánàá ni pé ìgbà tó ti ń sọ ṣùgbọ́n bẹ́ẹ̀ pé wọ́n rò pé bóyá ọlọ́pàá wà wí, ọlọ́pàá máa wá, àwọn security máa wá, òun ló fi bá wọn láàbò. Tó bá tún padà dọ́rú ẹ̀ wò,
A lè díẹ̀.
Ẹ jẹ́ ń jẹ́ kéèyàn mi wọlé.
Ẹ ṣe sà.
Ẹ kú ètò sà.
Ẹ ṣe sà. Yes, sir.
Ẹ rí i pé bí ọ̀rọ̀ security tẹ́ sọ yẹn, ibẹ̀ làwọn náà mọ̀rọ̀ lọ.
Security ni. Èmi ni mi kàn fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni.
Hello.
Torí tá a bá ní kò nǹkan ò ní ṣẹlẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ́ lánàá.
Hello ma.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ pẹ̀lẹ́.
Yèyé ọ̀kìn, ẹ káàbọ̀ mà.
Àwọn nìyẹn, ayé bọ̀bọ̀, mo kí yín o.
Yeah, DJ Babjé.
Uncle Jide Babs, mo kí yín o.
Yes, ma.
Ẹ kú àtàárọ̀. Òfin yóò ní gbẹ.
Yes, ma.
Ìyá Èkìtì, ẹ má bínú sí wa o. Ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan yẹn náà, Alájì, tẹ bá wo call register yín, ẹ wá many times ní mo pè.
Bẹ́ẹ̀ dà, ọ̀pọ̀ ọ̀pọ̀ gan.
Kémi kan tó rọ́nà wọlé.
Ẹ àníyé Èkìtì Àwa ti mọ̀ yé Èkìtì tó bá ń bínú kò lè dùn wá rárá, àwa ti mọ̀ wá wọn.
So ẹ má bínú o. Honestly, so Uncle Jide Babs, tó bá ti pè bẹ́ẹ̀ yẹn, yín náà ẹ máa pè wọ́n padà.
Yes, ma.
Ẹ máa pè wọ́n padà, ẹ ṣáà ní Ẹ jọ̀ọ́, ẹ ṣe gan.
Bẹ́ẹ̀ ni. Mo máa ń pè wọ́n padà. Yes, ma.
Ẹ mọ̀ wọ́n try, so gbogbo àlà ń jí.
Yé Èkìtì á ní èmi ò sì ní sọ̀rọ̀, èmi ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n ìmọ̀ tí mo ṣe fàlàjì o, ìmọ̀ tí mo ṣe fàlàjì o.
Ẹ ṣe, God bless you. Ẹ ṣe. Ṣé òpínlẹ̀ ẹ̀kọ́ ńgbà tí a dá sí ètò, àwọn kan sọ yìí pé ṣé wọ́n ní kán kí bàbá Mọ́lẹ̀ lọ rí pásítọ̀ ni, torí ó dà pé I was lost, so I don't know what's going on.
Ẹ̀ ọ̀rẹ́ kí wọ́n láwọn kan sọ bẹ́ẹ̀ lórí àwọn platform kan.
Ok, pé kán lọ rí pásítọ̀ ìbọn tẹ́gbẹ́ pásítọ̀ tèmi rí tí tó ń bú wọn, kì í ṣe pé bóyá ó fẹ́ ó ju kíní yẹn sí i. Lẹ́yìn náà tí wọ́n á pè lọ́dọ̀ òun, ó sọ ni pé tán bá bí ire ṣe mọ̀, ṣé tí bá fẹ́ ní kẹ́ wá pè lọ́dọ̀ mi à. Ṣé màá sọ pé tán bá bí yín ire? So ohun tí bá tún rí, tí bá tún kọ́ máa cross it, máa jù sí ìkan náà tí mo kọ́ máa cross, mo jù sí yín. Mo kéré mọ̀ nǹkan tí mò ń sọ, so nǹkan tó.
Network. N tó ń sọ ọ̀rọ̀ tó ń sọ yìí.
Nǹkan báyìí. Aláàjì, ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
A ti ń gbọ́ yín báyìí.
Wọ́n ti ń drag bàbá Ìmọ́lẹ̀ again, ipò yẹ kó charge àwọn gan. Wọ́n ẹ̀ tó ṣe máa charge wọ́n ní because ó mọ̀ yìí pé ó mọ̀ gbà tọmọ ẹ̀ kú. Ẹ́ ṣé tí bàbá Ìmọ́lẹ̀ gan gbà tó dẹ̀ sọ nípa CC camera, wọ́n lọ sọ pé CC camera wà ń bẹ̀. Bàbá ò bá wọn gbélé náà, ṣé bàbá ló máa mọ̀ gbà tó ń ṣiṣẹ́ àbí tí ò ṣiṣẹ́ ni? Wọ́n dẹ̀ sọ pé gbà tí Yọ̀mí sọ pé CC camera, wọ́n làwọn bá sọ̀rọ̀. Kí lẹ tún fẹ́ kí bàbá yìí ṣe torí Ọlọ́run? Ẹ́ kó má drag bàbá yìí, kó jọ torí Ọlọ́run. Bó bá pé bóyá bàbá gọ́dẹ̀ ti sọ, èmi ò mọ nǹkan tó ń tún fẹ́ lọ́dọ̀ bàbá yìí. Bàbá gan ti sọ pé tó bá jẹ́ pé àdúrà ló já mọ́ lọ́wọ́, tó bá jẹ́ wọ́n ti sọ pé tó bá jẹ́ pé màmá àwọn gan ló já mọ́ lọ́wọ́, ò bá já wọn fúnra wọn, kí ìjọba fi wọn kó fi wọn jófin. Kí ló tún fẹ́? Bàbá ògbọ́mọ yìí gbélé náà.
Ṣé bàbá wa di ẹyẹ àbí ó di olóńgbò lọ síbẹ̀ lọ́lọ́pọ̀ ọmọ ẹni? Ẹ ìgbà tó ń béèrè lọ́wọ́ àṣànà gan yí pé kí ló dé tó pé bàbá ó nítorí pé jà wà láàrin àwọn. Ṣé mo sọ fi nǹkan tá a gbọ́ àlàjì ẹnu John 10:10 láti gbọ́. Òun ló sọ yí pé torí placenta ní sábà gbọ́ nípa placenta ni. Ẹ rí i pé bàbá yìí gan wọ́n wà lílẹ̀ honestly. Bàbá gan ò mọ̀ nípa placenta. Ìgbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ ní bàbá yẹn gan ṣe wà ń jókòó tí wọ́n rò pé ah, òun tó máa ní tó sọ síta gbogbo láti fèpè ránṣẹ́ sí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ aláàjì, tẹ bá mọ èpè tí mo ṣe fún bàbá ìmọ́lẹ̀ nígbà tó lọ sí ọmọ, mo ní ah, wọ́n tún ti máa lọ sáré sí ọmọ. Àfọ ìgbà tí bàbá yẹn wá jáde tí BBC interview wọn ni gbogbo wa tó wá mọ nǹkan tó ṣẹlẹ̀ káṣẹ̀ tó máa wá túbá. Mo tó ra fún mo sùn kíkorò gan ni. Ẹ wo, tó bá jẹ́ pé bàbá gan mọ̀ nípa ẹ jẹ́ kí tó bá dé tí wọ́n níta bá dé ibi tí a ti máa ṣu fúrálà. Ẹ jọ, bàbá yìí go through a lot. Ká má tún lọ fi iná sórí òrùlé wọn tó ti ń jó already. Ẹ jọ tó lọ́wọ́, ẹbí kankan kò bá wọn dá sọ̀rọ̀ yìí. Ẹ wo Abọ́sẹ̀dé, ẹ wo Abọ́sẹ̀dé, ẹ wo ìyá òṣì, ẹ wo nǹkan tó ṣe ní lánàá yẹn. Aláàjì, iṣẹ́ ló dàbí ṣe pátápátápátápátá bó ṣe ń ṣe nìyẹn. Ẹ dẹ̀ ti mọ̀ yí pé kò fẹ́ jẹ́ ṣe bá rí àdúrà fat ṣe bá rí lánàá, àdúrà bàbá gan, àdúrà ẹ̀dọ́ bàbá ẹ ọmọ yẹn, ẹ rí bó ṣe jókòó yẹn, ó yẹ nfa mi ò ṣe kìíní kọlọ́pàá wà. Yomi dẹ ó dẹ ó ṣe rí 100%, ó fọkàn tán ọlọ́pàá Nàìjíríà. Ó kì í wọ́n sọ pé ọlọ́pàá Nàìjíríà wọn ni gbogbo eléyìí petition kìíní, ṣùgbọ́n àìtí wọn ṣe síbẹ̀ lánàá, wọ́n àìtí wọn ṣe síbẹ̀. In fact, inú tiẹ̀ ń bí mi because gbogbo wọn kàn ń pariwo dáa àti ẹ̀gbọ́n kan tó ń sọ, no order, nothing. Ṣé bó ṣe ń ṣe bó ṣe ń ṣe press conference níbi àyè, kò sí order.
Ṣé ẹ mọ̀, kò sí order.
Gbogbo wọn kàn ń pariwo lẹ́sà. Mo ní ah, what kind of this? Tá a sí ní tá a sí lóyìnbó.
Tíjà bá lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó lọ pa ẹnìkan.
Honestly, ẹ Yomi ò ṣe dáadáa. Tó bá fẹ́ ṣe, in fact, next time kò tẹ̀ sí bó bá fẹ́ ṣe mọ́ because àwọn wèrè tí tó wá síbẹ̀ lánàá yìí, wọn ò ní padà wá mọ́.
Àwọn ò ní wá mọ́.
Tẹ bá rí bóbìnrin yẹn ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ yìí pé kò fẹ́ justice. Ok, tó bá yẹ kó fẹ́ justice fọ́mọ ẹ from day one, gbàgbé nǹkan tó ṣẹlẹ̀, wàá fọwọ́sowọ́pọ̀ lọ́kọ ẹni. Ok, ó wá lọ jókòó sẹ́yìn àwọn tó wà níbi tí ọmọ ẹ ti kú. Ṣé ẹni tó fẹ́ justice nìyẹn? Gbogbo nǹkan tó kọ̀ sọ lánàá, èmi kàn wò ni mo ń dà sí lára ni. Kò jẹ́ tẹ́ bá rí bó ṣe ń náwó tó ń ṣe gbogbo ẹ̀ tó ń jókòó, tó bá jókòó á tún dìde, tó bá jókòó á tún dìde. Mo ní ah, àṣọ́bìnrin yẹn mọ ó mọ preach báyìí, ṣé ó mọ preach báyìí? Ṣé mo ẹnu ẹ̀ ń jó fẹ́lẹ́fẹ́lẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Ó lọ wọṣọ bí àwọn aṣọ fíìmù tá a wò, Root, ẹ mọ àwọn tó wà nínú Root fíìmù yẹn, irú aṣọ tó lọ wọ̀ nìyẹn. Ó wá gbé bẹ́ẹ̀lì òṣì sínú.
Ẹnìkan bí àgbàlagbà akọrin lẹ́nìkan tiẹ̀ ní ẹjọ́ wọ́n ní ẹjọ́ àwọn kwaya.
Alo, ẹsẹ̀ bá wo Root dáadáa ní àwọn fíìmù Root tó ń ṣe, àwọn tó ń kó wa ní slavery yẹn tí Kúńtà Kúńtè wà ń bẹ̀, àwọn kan wà ń bẹ̀ tó ń wọ aṣọ yẹn ẹ ní 2024. Ó bá ṣe rárá wọ dúdú, kò dẹ̀ da kó da kíní jàlámí àbórí. Tẹ́ bá rí bó ṣe ń ṣe lánàá olùtẹ̀mí pé sẹ́ni tó fẹ́ justice lélẹ́yìí from day one ò fẹ́ justice fún mi. Tó bá fẹ́ justice, ò ní máa lọ sí court kó sọ pé kí court fún ẹ lọ́dà kó lọ sí ọmọ ẹ. Tó bá fẹ́ justice, ò ní máa sọ fún Jòsí yí pé ẹ fọmọ mi sílẹ̀, ẹ fọmọ mi sílẹ̀ o. Tó bá fẹ́ justice, wàá ti farapọ̀ mọ́ gbogbo family ẹni. Sọ obìnrin yẹn kò lè rọrùn wọ o. Ìmọ́lẹ̀ òde ní mo sọ fún yín, ìmọ́lẹ̀ ò ní yọnu sí. Mo sọ fún tẹ bá ti ń pè ní ìyá mọ́lẹ̀, inú ìmọ́lẹ̀ ò dùn because kò dúró fún ìyá, kò dúró fún ìyá àtọ̀. Ìwọ́n ń protect àdúrà, ò fẹ́ kádùrà sọ nǹkan tó pa ẹ̀gbọ́n tiẹ̀. Ah, èmi ìrírí eléyìí rí o, ní ìrírú alájì. So ẹjọ́ tó rọlọ́run, ẹ jẹ́ ká máa ṣàdúrà àwọn San Situ lọ́wọ́ àti bàbá ìmọ́lẹ̀ kí kòrónà kan dẹ̀ padà. Gbogbo àwọn tó wà ní kòrónà náà, gbogbo wọn náà ń gbọ́ wa. Ẹjọ́ tó rọlọ́run yẹn náà lọ́mọ abiyamọ nìyí. Ẹgbẹ́ kínní ìpadà ká tètè ṣe nǹkan tá a máa ṣe, ká lọ sí kọ́tà àti ẹ̀ sì bẹ̀rẹ̀ gangan àti bẹ̀rẹ̀. Nàìjíríà ní láti change. This is 2025. Ẹ láti change, ẹ láti change. Ẹ má máa fọwọ́ lágbára lójú. Ẹ ṣe bó bá ṣe yẹ kó káká ṣe kó lè rí bó ṣe rí. Ẹ wo ìlú yìí, tẹ bá Google alájẹ, ẹ wo how many million ló wá sílùú láti wá ṣọlídé. Ẹ jọ, ẹ Google ti Nàìjíríà, how many million ló lọ ṣe náà holiday Nàìjíríà? Kò sẹ́ni tó fẹ́ lọ. Ẹ̀rù ń bà àwọn èèyàn, àwọn èèyàn lè lọ fi invest. Kò síná, kò sómi, kò sọ́nà, kò sóúnjẹ, kò sí kinní, kò sówó. Ẹ iṣẹ́ bá ṣe máa bá lọ nìyẹn. So ẹ bá wa túlù yẹn ṣe, justice wa kó dẹ̀ fìdí múlẹ̀.
Tó bá fìdí múlẹ̀, ẹ rí gbogbo nǹkan máa ó máa tùbọ̀, ó máa túṣẹ́. So èmi ò sọ ju yẹn lọ, Aláàjì, but èyí tá a rí lánàá yẹn o, drama tá a rí yẹn o, ó kù díẹ̀ káàtó fún ẹni tó organize ẹ̀. Mi ò blame wọn, wọ́n try o, but wọn ò ṣe dáadáa.
But Ọlọ́run ló ní kó má sí já o.
Tó bá ṣe dáadáa ni gbogbo àwọn tó yẹ kó wà níbẹ̀.
Tíjà bá lọ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, wàhálà.
Bẹ́ẹ̀ Ọlọ́run tíjà bá lọ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ṣe rí òyìnbó tí Yọ̀mí sọ yẹn, òyìnbó yẹn,
Ẹ̀wọ̀n tó yẹ káwọn tó pa Mohbad yọ lọ, Yomi Fabiyi tó organize ẹ̀ ló máa dágbé ẹ̀ lórí o.
nǹkan tó máa sọ nìyẹn, wọ́n á ní wọ́n lórí àwọn ló mu àwọn àṣànà, wọ́n á lórí àwọn ló mu. So kọ́ jọ tó lọ tó bá máa ṣerú nǹkan báyẹn níjọ́ míì, kọ́ máa ṣe dáadáa, kọ́ máa organize ẹ̀ dáadáa.
Ọlọ́run ló ní kíjà má ṣẹlẹ̀ o.
Psychology láti wà ń bẹ̀, ọlọ́pàá, àwọn detective gan láti wà ń bẹ̀, everybody láti wà ń bẹ̀. Tí n bá ṣe tán sì máa sọ nǹkan tí mo rí lórí social media, máa send ẹ̀ sí yín. Bó ṣe mú ọ̀daràn nínú plane, ẹ ṣe ẹni ẹ ṣe àwọn detective yẹn, wọ́n jọ wọṣọ, wọ́n jọ ṣe everything ni, wọ́n jọ wọ plane ni. Ẹ wọ́n kàn notice ni pé nǹkan kan ṣe àwọn méjì tó wà níwájú yìí. Bó ṣe yẹ kó rí nìyẹn. Wọ́n dẹ̀ rárá mú síkú, kò síjà, kò sí nǹkan kan. Bó ṣe yẹ kó máa ṣe nìyẹn. But àwa àti pariwo lọ, àti pariwo nǹkan tó yẹ ká sọ síta, àti sọ síta, a máa tú, a máa tú, a máa tú bí ejò. We need to stop all this. We need to grow up. We are not baby anymore. We are not drinking milk. Ó yẹ ká máa jẹran gidi gan ni. Àwọn olórí wa ló lè kọ́ sí eléyìí. Bàbá Jídé, àbí kí lorúkọ ẹ̀, tí gómìnà Lagos State, jọtúrọ lọ́hùn, ọdún tuntun la wà yìí. A fẹ́ justice fún mọ́lẹ̀. Wọn náà bímọ, ìyá ọmọ ẹ̀kọ́ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó last year ni. Tí ọmọ tó yẹ ṣìyàwó tó bá tí nǹkan bá ṣe ọmọ yẹn, ṣé o máa jókòó báyẹn ni? So gbogbo yẹn dìde sí, because ẹni la rí àkà àmọ́ àmọ́lá ẹ mọ bí táwọn ọmọ yín náà máa lọ. So ẹjọ́ tó rọ lọ́hùn kọ́ ṣe what is needful. Ẹ máa jẹ́ ká máa fàdúrà ran bàbá ìmọ̀lẹ̀ lọ́wọ́. Kò dẹ̀ ní sú wa. Èmi sọ kò ní sú wa. Ṣẹ́rí ẹni tó bá sọ pé àní rí justice yẹn, ẹ̀yìn ẹ̀ láti máa rí by fire by thunder.
Bẹ́ẹ̀ni.
Àárí ẹ tó kò tẹ̀ ní sísinmi ni. Wọn ò ní nísinmi ní Nàìjíríà, wọn ò ní ní peace until tá a bá rí justice.
Agbára Ọlọ́run.
Tó bá fẹ́ peace o, kàn jẹ́ ká tètè rí justice. Tó wọn bá fẹ́ peace, then kó máa drag ẹ̀. Kò sí kankan ní wọn tó máa ní peace. Àti adájọ́ ni o, kì í ṣe adájọ́ tiwa o, adájọ́ ti corona, adájọ́ gbogbo ti gọ́vnà, adájọ́ gbogbo àwọn tó ń takò wá, wọn ò ní nísinmi, wọn ò ní ní peace until tá a bá rí justice. So the earlier is better. Kàn jẹ́ ká tètè rí peace yẹn, kún kálukú tètè mú nǹkan wọn ṣe, ká lọ sí ọmọ ọlọ́mọ, ká dé kí bàbá ẹ̀ kọ́ dẹ̀ wà bọ́n ṣe máa tọ́jú ara wọn.
Bẹ́ẹ̀ni.
Tó àbá fẹ́ yẹn o, there is no peace, no peace. Àbá rí justice, no peace. Wọn ò ní ní peace of mind, wọn ò dẹ̀ ní ní rest. I rest my case. Kí gbogbo lé ó dàárọ̀, òun ayọ̀ lásùn.
Ẹ ṣeun, ẹ ṣeun yèyé ọ̀kín.
Bye sir.
Àmín mà, àmín. Ọ̀rọ̀ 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 ni.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrà ọ̀tọ̀ tó fà kíkì. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrà ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello.
Àràgbá yàmúyàmú.
Hello,
Ọ̀túnba gbogbo lé.
àwa nìyẹn o, Alhaji. Ẹ kú ètò, ẹ kú iṣẹ́,
Àwa nìyẹn.
ẹ kú gbìyànjú.
Àwa nìyẹn.
DJ Babjé, mo ń kí yín o, ẹ kú iṣẹ́ o, ẹ kú gbìyànjú o.
Bàbá, mo ń kí yín. Yes sir.
Thank you, thank you very much. Ṣe rí tí bá sùn màmá yányán, Alhaji ni Alhaji ló máa tẹ̀lé wọn lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa sú ẹ tó ní nǹkan, ẹ tó máa sú ẹ tó ní nǹkan.
Ṣe wọn káwọn tí wà pẹ̀lú màmá yányán? Nígbà tá a bá délé ẹjọ́, a máa tó a máa ṣàlàyé àtẹ̀yàn tó ní nǹkan.
Ẹ tún fẹ́ jà, ẹ fẹ́ jàre ẹ tó ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a bá délé ẹjọ́, wọ́n á béèrè lọ́wọ́ ẹni tó ní nǹkan wípé ṣé ti kọ́kọ́ yàn fún.
Wọ́n láwọn ò fún yín rí.
Oh, that's why tó jẹ́ pé ṣẹ̀rẹ́ ẹ̀yìn tẹ́ wọ́n tó ń pè lálàjì wà láìtàlá ẹ̀ máa wà lẹ́yìn wọn. Ṣé mo wáì gbogbo section tá à ń ṣe lórí ìkànnì yìí, gbogbo ẹ̀ ló wà recorded.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tí wọ́n sọ wípé kọ́ release Yányán 2 fún mi, ó wà recorded.
Ẹ owó rẹ̀ ń kọ́, owó ló dìjà ẹ̀ sanwó mọ́tò fi gbà á.
Wọ́n see, let me tell you, agreement is agreement. Ìgbà tí wọ́n yọ̀ǹda, tí bá mọ̀ pé mo fẹ́ tajà fún yín, tí bá mọ̀ pé mo fẹ́ tajà fún yín, màá ní aláàjì ọjà rè, owó rè.
Ok.
Wọ́n sọ owó nígbà yẹn.
Ah.
Ṣe Wọ́n fi kan wọ́n fi tì mí síwájú, right? Ìgbà tó wá fi tì mí síwájú, ìgbà tó wá mọ̀ pé àwọn fẹ́ gbowó, wọ́n á wá bá mi. Kò jẹ́ pé wọ́n á kọ́kọ́ yọ, wọ́n á sì fi kíní yẹn lẹ̀.
Ọ̀túnba, Ọ̀túnba.
Wọ́n ò ní kọ́kọ́ yọ.
Ọ̀túnba.
Yes.
Ṣé bí wọ́n sọ̀rọ̀ owó fún yín tẹ́lẹ̀ ni àbí?
Yes, wọn sọ tẹ́lẹ̀.
Ọ̀dà wọ́n ti sọ báyìí.
Wọ́n ti wá sọ báyìí.
Right, wọ́n kọ́kọ́ dá nǹkan tó gbà yẹn, kọ́kọ́ dá padà. Tó bá dá padà, everything is fine. Tí wọn ò bá dá padà, ẹ̀yin àti wọn.
Ilé ẹjọ́.
Àfojú.
Ọ̀dà wọn ọba àdá padà fún yín.
A máa rẹ
Ẹ̀yin náà wá ẹ wàá san owó rẹ ti ní times two o.
One step, one step after the other. Kọ́kọ́ dá padà náà kí n tiẹ̀ tó gbọ́ anything.
Á pe àwọn ìyálóde ẹ̀yìn yóò kíkan ṣe ẹlẹ́rìí pé tí ẹ bá fún yín padà ṣe é sanwó.
Àní kọ́ dá padà náà.
Ọ̀dà, àti gbọ́.
Mi ò like ultimatum.
Àti gbọ́.
Kọ́kọ́ dá padà.
Àmọ́ bá ṣe dá padà fún yín ká lè sinmi.
Àkú ètò, àkú ètò, àkú iṣẹ́.
Àwa nìyẹn o.
Wẹ́ ẹ kú iṣẹ́, DJ Babsi.
Bàbá.
Ẹ mọ̀ pé team kan náà lè.
Bẹ́ẹ̀ni.
Àti àjà ṣe nǹkan tó máa. Ní ìyá Mohbad, ẹ jọ. Ó jẹ́ nǹkan tó máa ń bí ọ̀nù gan kọ́ pé ó bóyá Fèmí ni and some other people náà. Ẹ mọ̀ pé kíní ẹ wà frustrating kéèyàn máa pe woman ẹ ní ìyá Mohbad. Kò ẹ mọ̀ pé kò fi ọjọ́ kan, èmi ò rọ́jọ́ kan lé ayé yìí látìgbà tí Mohbad ti kú, mi ò rọ́jọ́ kan lé ayé yìí tí woman yẹn hùwà yà. Ìwà tó máa ń wù, ìwà ọ̀tá, ìwà ọ̀tá Mohbad ló máa ń wù. I don't really believe wípé bóyá Alhaji, ẹ má bínú, mi ò ní sọ lórí burúkú làdúrà fúnra rẹ̀.
Ṣé tẹ́ fẹ́ sọ nìyẹn?
Wọ́n béèrè question.
Tẹ́ fi wá rìfáàsì.
Wọ́n béèrè question.
Mo téèyàn ò bá ń ṣe olórí burúkú, you are a man, for crying out loud. Ọkùnrin ni ẹ. Ó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ nísinsìnyìnsìnyìnsìnyìnsìn, ó máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ olé láti sọ. Ó máa mú fóònù ẹ̀ báyìí, á dẹ̀ tẹ̀ sórí fóònù ẹ̀. Kò ní gbà 2 minutes, pan pan pan, this is the incident that happened. Ó dẹ̀ máa gbé sẹ́niwẹ̀ pam, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Ọ̀rọ̀ olé láti sọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn pípẹ́ yẹn kọ́ mọ̀ọ́mọ̀ máa sọ̀rọ̀ ni àtàwọn nǹkan tó wà tọ́jọ́ tọ́jọ́. And woman yìí, this woman, ẹ wo, ẹ̀yin náà ẹ wo conference yẹn. Mi ò fi bẹ́ẹ̀ blame Mr. Yomi tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ta ló mọ iye owó tó wà lọ́wọ́ ẹ̀? Who knows, maybe he still has money that contributed to him. Ta ló mọ̀ bóyá ó ti náwó tán? Ta ló mọ̀? But ṣẹ́rí, all things being equal, nǹkan kékeré tó rọra ṣe yẹn pẹ̀lú àwọn flaw tó wà mẹ́rin, because ṣẹ́rí kínní yìí, the way I'm looking at it, kò ń ṣe suddenly báyìí, kò ń ṣe nǹkan ẹyọ, but Allah nìkan ló mọ báyìí máa rí justice yìí. But nǹkan tó ṣe yẹn, tó tiẹ̀ tún ṣe yẹn, ó tún fẹ̀ di àwọn people yẹn síta, ó tún fẹ̀ di wọn síta, because it is glaring. We could see, we could see it now. Ẹ wo àbòsí tí woman yẹn ṣe, àbòsí ló ń ṣe now. Èmi ò mọ ìka ọkọ̀ dání, ìka ọ̀dà, ìka ọ̀dà wà láìtàláì. Irú woman yẹn gan sef tó ó jẹ́ kó ṣe jungle justice fún ni. Ó jẹ́ kó ṣe jungle justice fún ni now, but because kí ló fa òṣì? Kí ló fa wèrè? Ìwọ ló bí ọmọ yìí, ọmọ ọmọdé kú, àfi bí ẹ pé pọ. Èmi ò ríru ìyá Mohbad rí nílé ayé mi o. Olórí burúkú ara mi ò ríru ẹ̀rí mi ò. Kó wá bí ọmọ yẹn, kó bí ọmọ yẹn, kó lọ dash wọn, àwọn tó máa ń tọ́jú ọmọ, kó lọ dash wọn, kó yọ ọwọ́ ẹ̀, kó yọ ẹsẹ̀. Ṣé kò sànṣẹ́ gbogbo eléyìí?
Yes, rightly, bóyá wọn ò bá tiẹ̀ ti máa pè síbẹ̀ yẹn gan lánàá kọ́. So the only thing tí woman yẹn ṣe that I see is that ó wá da kíní yẹn rú ni. Kọ́ tó sọ̀rọ̀, wàá máa nawọ́ sókè, wàá máa ṣòṣì. It is, yeah, kọ́ tó sọ̀rọ̀, wàá máa nawọ́ sókè, wàá máa sunkún orí burúkú, wàá máa ṣe nǹkan tí ò tiẹ̀ bá ọpọlọ lọ rárá. Again, ká ṣàánú wa, kó bá wa wá justice. And this thing is for our own self.
Àmín.
Nǹkan tó fi ń tẹ̀ mí lára yẹn is for our own self, because ìlú ṣé ìlú téèyàn ti jáde lélẹ̀, ẹ̀rẹ̀ máa wọ gbogbo àwọn ọmọ téèyàn ń bí yìí náà, wọ́n they are seeing this thing, they are seeing this thing. Náà kò tiẹ̀ kọ̀ wá à ní ṣáàfẹ́ ní nǹkan tó ń jẹ́ integrity, bó tiẹ̀ wò bóyá fẹ́ kéré tó ni, kó tiẹ̀ jẹ́ 0.1 nínú 100, àfẹ́ ní kankan rárá ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wà nílé, wọn ò ṣe làákàyè o. I'm not sorry to say, gbogbo àwọn olórí wọn tó ń ṣe olórí yẹn, wọn ò ṣe làákàyè náà. And they will see, wọ́n á dẹ̀ rí òótọ́ ńlẹ̀ báyìí, wọ́n á rí òótọ́ ńlẹ̀ báyìí, wọ́n á dẹ̀ bò, wọ́n á dẹ̀ cover ẹ̀. And the worst case of the matter is that àwọn tó tún wá jẹ́ èèyàn, wọ́n tún máa ṣòṣì àwọn just regular people instead of them to call them out and stand on their feet. And even tó bó tiẹ̀ jẹ́ pọ́ máa fọgbọ́n ṣe é ní pé kọ́ má bàa fìyà jẹ wọ́n, wọ́n máa fọgbọ́n àbí kọ́ tiẹ̀ máa sàn kankan. Ẹ̀ tún wá rí normal lay people, normal people like me and you, wọ́n á tún wá máa support orí burúkú. Àwọn mi ò mọ tí Nàìjíríà yẹn fẹ́ da o. Bí everybody ṣe máa ń sọ, mi ò mọ tí Nàìjíríà yẹn ṣe fẹ́ da, but it is what it is.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan, ẹ kú ètò, Aláàjì. Ìpàdé wa di court lórí yányán.
Ẹ ṣeun. Ó dáa. Ọlọ́run bá ṣe rí. DJ Babjé.
Bàbá.
Ẹ rí i pé kinní yẹn ó ń ká àwọn yẹn lára gan.
Bẹ́ẹ̀ ni, ó lágbára. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ nǹkan tó ń káyàn lára.
Tá a bá dẹ̀ ní ká wo kinní yẹn lóòótọ́.
Torí ọ̀rọ̀ àná yẹn, ẹ má jà parọ́ tọ̀ra, ó lè jẹ́ bẹ́ẹ̀ láti máa rí ojútùú ọ̀rọ̀ gan, tó jẹ́ wípé a ti máa rí àwọn nǹkan tá à ń wá. Àmọ́ ìyá Mohbad, wọn ò já rí ọ̀rọ̀, wọn ò já rójútùú ọ̀rọ̀ rárá.
Kódà wọ́n da gbogbo ẹ̀rú yẹn.
Wọ́n da gbogbo ẹ̀rú.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ mọ̀ káàsán mọ́.
Ṣé wà? Ẹ káàsán.
Bó ṣé tíṣà ti kó àǹtí mọ́dì náà tán?
Ṣàlàáfíà lẹ wà? Ẹ pẹ̀lẹ́, kú ètò. Ó sì ń kọ́ṣẹ́ lọ́wọ́. Ẹ ó bóyá máa padà ń sìn torí pé ó jẹ́ ó ní ìgbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ Mohbad mọ́. Òun ló jẹ́ kó
Ok.
lọ jókòó díẹ̀. Ó dẹ̀ ní tóun bá máa sọ̀rọ̀ lórí sí ọ̀rọ̀ ẹ Oríyọmí àti kìíní, òun máa máa bú president yìí president ní Nàìjíríà ni.
Àwọn àdẹ̀fẹ̀ gbé ìwọ́kó bẹ́tà ẹ yà jókòó.
Torí ẹ̀ lòun ṣe ya jókòó jẹ́jẹ́.
Àǹtí mọ̀dínà mọ̀dínà.
Ó ti lọ káwọn ọmọ ẹ̀ ní schools.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ̀rìn. Àlàáfíà lẹwà, ẹ pẹ̀lẹ́.
Yes o.
Àdúgbò.
Gbogbo ilé ń kọ́ o. Jídé Babjé, ẹ kú ọpọlọ.
Màmá. Yes ma.
Aláàjì, mi ò láìkẹ́ máa ń ta sí Jídé Babjé jù. Báwo lẹ ṣe máa sọ pé ìyá Mohbad wá láti Ìjẹ̀bú? Ẹ mọ̀ pé Jẹ̀bú lèmi. Ìyá Mohbad wá láti Ìbàdàn ni ìyá Mohbad ti wá.
Ẹ ti rí. A ṣe ó ṣe.
Ìbàdàn ni ìyá Mohbad ti wá, Ìbàdàn. Ìbàdàn ni ìyá Mohbad ti wá.
Ìbàdàn ni o.
Ẹ̀yin náà múra bó ṣe, ẹ̀yin náà rí bó ṣe dàbí ọmọ God bless you.
Wọ́n fẹ́ kí wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ ni. Wọ́n fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ̀yin ò rí bó ṣe dàbí ọmọ God bless you.
Èmi náà ṣe rí.
Ẹ̀yin ò rí bó ṣe dàbí ọmọ God bless you ni.
Mo ti rí i pé God bless you gan ni.
Àwọn bí àṣà Jídé Babjé, ajá Bukky Jesse, á ní aṣọ ẹ̀ ń fò léńtéléńté lẹ́yìn ẹ̀, ó ń fò tẹ̀lé lẹ́yìn léńtéléńté bí àwọn SU. Ọlọ́run kò ṣàánú wa, woman yẹn ò gbádùn mẹ́, kò gbádùn. Kí tí ẹ ṣe ìyá Mohbad, ìyá àdúà, ìyá àdúà, ìyá àdúà ni, kì í ṣe ìyá Mohbad, ìyá àdúà.
Ìyá àdúrà.
Òun ló bí ẹ, òun ló bí àdúà. Ó dẹ̀ bí, kò bí Promise, ó bí àdúà. Ó dẹ̀ bí, kí lorúkọ ẹ̀gbọ́n Promise àtàwọn tó wà lẹ́yìn wọn tó bí, àwọn tó bí nìyẹn. Ìyá yẹn ò gbádùn, kò gbádùn rárá, kò tiẹ̀ jẹ́ kán rójú tú ọ̀rọ̀, jẹ́ kán rójú tú ọ̀rọ̀ yẹn rárá, because àdúrà fẹ́ sọ̀rọ̀ o, wọ́n yẹn fẹ́ sọ̀rọ̀. Ṣé mọ̀ wípé ńgbà tí Yomi tó bí léèrè wípé fídíò yẹn 3 seconds, ó ní full video ni. Tàbá listen sí dáadáa, ó ní full video ẹ̀ wà, but ìyá yẹn ti kó sí lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ ṣe òun náà gbéra ẹ̀ ṣépè tó fi òun gan ṣépè pé ẹni tí ò bá fẹ́ kán rí justice fún Promise, ó ní báyìí ni kò ṣe rí sùn torí mi ò ṣépè, ó ní báyìí ni kò ṣe rí.
Òun gan ò tiẹ̀ wá mọ̀, òun gan ò tiẹ̀ wá mọ̀ pé òun gangan lòun ń dí justice lọ́wọ́.
Òun ò mọ̀.
Ó ti gbé, ó dẹ̀ ní gbogbo ẹni tí ò bá fẹ́ ẹ wo bó ṣe ń gbàwọn èèyàn ṣépè. Ṣe rí, ó wà ní after, ó fẹ́ protect àdúrà, ó fẹ́ protect Darosa.
Ẹ kinní kan, gbogbo ìdílé òun náà ń bájà náà ṣépè fún. Báwo náà ṣe ní ṣépè fún wọn? Onítòun náà ń rí. Ẹ wo bó ṣe ń ṣe ná, ẹ wo bó ṣe ń ṣe. Obìnrin yẹn ò gbádùn. Ó yẹ kó mu lọ sí àrò àpòsì, ó yẹ kó mu lọ sáró àpòsì. Kò gbádùn rárá, ó ti wà frustrated, kò gbádùn rárá ni. Ọlọ́run ṣàánú fún wa. Òun ni ò jẹ́ kán rójú sí ọ̀rọ̀ yẹn, òun ni ò jẹ́ kán rójú sí ọ̀rọ̀ yẹn ní àná yẹn, òun ni ò jẹ́ kán rójú sí ọ̀rọ̀ yẹn, because àdúrà fẹ́ sọ̀rọ̀ o níwájú Ọlọ́run àtẹ̀yà, àdúrà fẹ́ sọ̀rọ̀, but ìyá ẹ̀ ń jẹ́ kí ọ̀rọ̀ yẹn kò jẹ́ kó rí ọ̀rọ̀ yẹn sọ. Ìyá ò jẹ́ kó rí, ló ń gba wájú, ló ń gbẹ̀yìn, but èyí òun àwí tọ́lọ́wọ́n ọba ló máa ṣẹ.
Bẹ́ẹ̀ni.
Agbára Ọlọ́run, tọ́lọ́wọ́n ọba ló máa ṣẹ. A máa rí justice yẹn pẹ̀lú ògùn Ọlọ́run. Wọn dẹ̀ nígbà lẹ́yìn wa, ojú wa báyìí la ṣe máa jọ, àjọ máa gbà ni, àjọ máa dúpẹ́ ni.
Àmín. Àmín.
Àmín o.
Àjọ máa ṣọpẹ́ ẹ̀ ní lágbára Ọlọ́run.
Àmín.
Ọkàn bàbá Mohbad á balẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Inshallah bí kúdúrà tó láì la hawla wala quwwata illa billahi.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma o, ẹ ṣé, àdúpẹ́ ma.
Tẹ ló gbà yìí, ó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ ló gbà yìí, tó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Hello. Ọlọ́wọ́ bọ́tìnì.
Bàbá.
Ọlọ́wọ́ bọ́tìnì ni ọmọ ń sọ̀rọ̀ o. Ẹ kalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú iṣẹ́. Àbọ̀ ni ẹ̀rọ, ẹ kú iṣẹ́ náà, mo kí yín. Kó àfọmọ ènìyàn ṣe.
Yes, sir.
Mo ń dá yín lóhùn, mo ń dá yín lóhùn o. Hello sir.
Àti gbọ́ yín, àti gbọ́ yín dáadáa.
Ìtẹ̀síwájú aláàjì mi.
Àwa nìyẹn o.
Alóògùn má fi ṣèkà nìyẹn o.
Bóò ní sẹ́ jẹ́ pọ̀nmọ́?
Nọ́mà náà mi ì jẹ àmàlà dúdú yẹn lénìí. Ó di ọ̀la kí n tó jẹ àmàlà dúdú yẹn. Mo ní kó bá mi ṣe ẹ̀wà pẹ̀lú plantain ní ọwọ́ ìrọ̀lẹ́ yìí, òun ni máa jẹ.
Torí pé ní Thursday.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ wò yẹn náà bóyá ó tún máa sí dáadáa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìtẹ̀síwájú Aláàjì DJ Bàjẹ́.
Bàbá.
Àwa nìyẹn.
Àwa nìyẹn.
Aláàjì o, ọ̀rọ̀ DJ Bàjẹ́ kò fẹ́ yé mi o. Bí ẹ̀yin lẹ̀ ń ṣàlẹ́ǹjì DJ Bàjẹ́ ni, bí DJ Bàjẹ́ náà jẹ́wọ́ fún yín ni, ṣé ẹ rí ìyàwó wọn tí mi rí yìí, kó má jẹ́ kán ti sẹ́ǹdì ìyàwó wọn lọ sí Amẹ́ríkà tàbí London o.
Ẹ sáwò. Ẹ irọ́, ìyàwó wọn ti ó láwọn kankan.
Nítorí ẹ mọ nǹkan tí DJ Bàjẹ́ tó ń tẹnu mọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tó ń wá nínú march tí wọ́n sọ yẹn, kó má jẹ́ kán ti fún wọn ní apartment ní embassy.
Ah, ẹ business yẹn méjèèjì ti pọ̀ sí ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìyàwó ti wá lọ di ẹgbẹ́ kan mú nínú business wọn.
Ẹ
Owó ti pọ̀ ni.
So ọ̀dà.
Ẹ mọ́ lèmi mọ̀ sọ fún yín.
Ọ̀dà, mo ti gbọ́.
Kọ́mọ̀lẹ́.
Àdúrà tá à ń gbà fún oníkálukú wa náà, ó ti ń tibì kan ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ rí ẹ mo ti gbọ́. Ṣé ẹ rí ọ̀rọ̀ ya Mohbad, ọ̀rọ̀ abóṣìdì, ọ̀rọ̀ abáyàdì, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ọ̀rọ̀ obìnrin yẹn kò ń ṣe ọ̀rọ̀ kékeré o. Ojú kékeré kò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà ń pè ní ojú bọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Ojú bọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ o. Ṣé ẹ rí ọmọ ajá tẹ́ ń wò yẹn, tí ajá bá bímọ, ajá tó bímọ tẹ́ ń wò yẹn, tí wọ́n bá fẹ́ kó ọmọ kúrò lẹ́yìn ajá, kò ń ṣe ojúbọ̀rọ̀ náà fi ń kó ọmọ kúrò lẹ́yìn ajá o. Ṣé ń gbọ́? Wọ́n máa ń dídì já ọmọ kúrò lẹ́yìn ìyá ẹ̀ ni. Ìyẹn ọmọ ajá tẹ́ ń wò yẹn. Ohun tí nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ni pé ṣé lóòótọ́ ni ọlọ́pàá wọ́n ti rẹ́dì láti ṣe iṣẹ́?
fún wa ní justice nínú ọ̀rọ̀ kú Mohbad. Ìrọ̀rùn ní fún wa o. Kán bá wa já àdúrà kúrò lẹ́yìn yẹ, kán gbé wọn sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé rí ibi tí àdúrà bá gbé jókòó sí, tí Abóṣìdé Àbáyàdé, obìnrin tí wọ́n ti fi èpè sìn, tí wọ́n ti fi èpè sìn láti ọ̀run wá sórí ilẹ̀ alààyè, a lè rí ọ̀rọ̀ gbọ́ lẹ́nu ọmọ yẹn o. Ọmọ yẹn dẹ̀ ready láti sọ̀rọ̀. Ọmọ yẹn ti ready láti sọ ọ̀rọ̀ báyìí nísìnyí. Kí àwọn ọlọ́pàá kan gbìyànjú kí wọ́n bá wa já ọmọ yẹn kúrò lẹ́yìn Abóṣìdé Àbáyàdé. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ẹ̀gbọ́n wa Yọ̀mí, ẹ ṣeun o, ẹ gbà níyànjú tó, ṣùgbọ́n omi ti pọ̀ ju ọkà lọ o.
Bẹ́ẹ̀ni.
Omi ti pọ̀ ju èlùbọ́ lọ. Tẹ́ ẹ bá ní oore ọ̀fẹ́ látún ti padà pé, ẹ jẹ́ káwọn ọlọ́pàá kan wà níbẹ̀ o. Ṣé ẹ rí òṣì tí Abóṣìdé Àbáyàdé tó múra bíi tíṣà oko, tó gé bẹ́ẹ̀tì mọ́nú bí olórí burúkú èèyàn, tó dìde lánàá, tó jẹ́ pé ó sọ distraction kalẹ̀ nínú program yẹn ní àná.
Bẹ́ẹ̀ni.
Kò fẹ́ kí ọmọ àdúrà yẹn kó sọ ọ̀rọ̀ ní gbogbo nǹkan tó ṣe níbẹ̀ lánàá. Ẹ dúró ná, olórí burúkú ìyàwó ló ṣẹ̀dá obìnrin tó ń pè ní Bọ́sẹ̀ yẹn náà, tí ìyá yẹn ò dẹ̀ jókòó kó dẹ̀ fi yèdénú pé ọmọ ọmọ ló lọ lójú ayé òun, kí lòun ń ṣe lórí ilẹ̀ alààyè? Ìyá tó bí Abóṣìdé tó bí Abáyàdé, ó yẹ kó ti filẹ̀ ṣaṣọ bora látìgbà tí Mohbad ti kú. Abóṣìdé Àbáyàdé, má jẹ́ ń parọ́ fún ẹ. Tó o bá ní kí kú kó má pàdúrà, ó bẹ́ẹ̀ kó yá tètè kú. Abóṣìdé Àbáyàdé, ó bẹ́ẹ̀ tà kó yá tètè kú. Alhaji DJ Bajé.
Bàbá. Bàbá.
Ẹ kú ètò lẹ́ni. Bí mo ṣe bá ń sọ̀rọ̀ látìgbà tí mo ti wà ní Èkó, bí n bá lọ sí Owó Dédì Ìrókò, Ṣàngó ojú òre ni mò ń bá wọlé. Abóṣìdé Àbáyàdé ni mò ń dọ́gbọ́n wá pẹ̀lú àdúrà.
Kí ló dé?
Ẹ má wọrí. Kẹ́ mọ̀ pé mo sọ fún yín lánàá, mo ní mo lè gbé ọ̀rọ̀ ara mi kí n gbé jù sílẹ̀, kí n dẹ̀ fara balẹ̀, kí n gbé ọ̀rọ̀ lọ́rọ̀ yẹn gangan kémi gbé sórí. Òdodo ni mo sọ fún yín o. Mò ń wá Abóṣìdé Àbáyàdé, mo dẹ̀ ń wá àdúrà láti Ṣàngó yẹn lọ sí ojú òre. Ẹ wo bí mo ṣe ń rìnrìn yẹn tí mò ń bọ̀ láti Owódé Ìdíròkò lánàá, èmi àti ìyàwó mi, ojú òre ni mo bá wọlé wá. Tí n bá rí obìnrin yẹn wà láìtàláì, wọn ò ní rí egun ẹ̀ṣà, màá tájẹ̀ tiẹ̀. Tí n bá ti kọjá ìtàn, màá rí fáàsì fún. Èmi ni mo dídì sọ, èmi mo dídì sọ òdodo fún yín. Bàbá Mohbad ṣíyàwó fẹ́. Ọlọ́kàn ni pé máa ṣe Mohbad ni. Olórí burúkú ayé àti ọ̀run ni obìnrin yẹn. Kí ló wá dìde fún lánàá tó ń sọ wípé òun ò ṣáà ní mọ ikú tó pa Mohbad kó wọn má sọ̀rọ̀? Ó dẹ̀ tiẹ̀ tí ǹjẹ́ ok, Yorùbá ní sọ̀rọ̀sọ̀rọ̀ máa sọ òbótó.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Fúnra ẹ̀ ló tún dìde ló ń sọ fún wọn nínú conference yẹn gangan wípé wọ́n dìde bò àwọn pátá.
Bẹ́ẹ̀ni.
Kó kó òun, kó kó àdúrà, kó kó àlè Mohbad, kó dẹ̀ kó gbogbo wọn bọ́n ṣe wà nínú ilé ẹ̀ bíi 15 ni. Kó kó gbogbo àwọn.
Ó kó gbogbo àwọn.
Ó ti sọ òdodo ọ̀rọ̀ náà. Nàìjíríà police. Kí ni nǹkan? Èmi ń ṣọ́ ń dẹ̀ mọ́kàn dàgbà lífù mi ni. Mi ì tí ì ṣetán abọ́dì àdúrà tó bá ń gbọ́. Kódà tí n bá rí ẹ gbé, màá gbé ẹ wá sí SSS ọ̀dọ̀, màá gbé ẹ wọ Àbújá dá tààràtà. Máa gbé àdúrà, mò ń wá ẹ gangan ni, má jẹ́ n parọ́ fún ẹ. Bàbá.
Ala mo ti gbé picture jáde kúrò láti orí kápá Mohbad. Èmi ni mo di sọ fún ẹ.
Bẹ́ẹ̀.
Nítorí ìyá sórí ìyá tó rò pé bí ẹ yẹn kò ra gàbọ̀ ẹ o, yàtọ̀ sí tó bá dìde tó bá kú fún ẹ bí ẹ sórí ilé ayé, tó bá já ara ilé ayé gbé fún ẹ, tí ó bá ti fẹ́ kó o kú, kó yá tètè jáde, tètè jáde, kó dìde sọ òdodo ọ̀rọ̀ ikú tí wò mí tó fi pa, ó lè testify, kó jẹ́ káwọn aráyé mọ̀.
Bẹ́ẹ̀.
Sórí gbogbo nǹkan tí Abóṣìdé Abáyàdé yẹ ẹ ṣe, ó ń ṣílẹ̀kùn ikú lẹ̀ fún ẹni o. Kó yá tètè sọ fún yẹ ìzáyà kó yára lé ayé gbé fún ẹ, kí Abóṣìdé Abáyàdé kó yá tètè fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ gangan. Nídẹ̀ yẹn mò ń ṣọ́ yín, àwọn èèyàn dẹ̀ ń ṣọ́ yín, even gan tọlọ́pàá tọlọ́pàá ni láti Ṣàngó yẹn wọ ojú òre odò ni mo sọ fún yín nǹkan tí mo ní lálẹ́ ní Aláàjì.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé àdúpẹ́ sà.
Ẹ máa bẹ́ẹ̀tò yín lọ.
Ẹ ṣé àdúpẹ́ sà.
DJ Bajé, nítorí olórí burúkú ni obìnrin yẹn, obìnrin yẹn kò wá rí ìdájọ́ òdodo lórí ikú Mohbad.
Yes sir. Ẹ ṣé gan sà. Ẹ ṣé àdúpẹ́ sà.
Ẹ ṣeun sá.
Àmín.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti òní.
Hello. Agége lọ̀gá wà.
Hello sir.
Ẹ máa rọra.
Àwa nìyẹn.
Yes sir.
Agége lọ̀gá ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kú ètò sà.
Lóní kọ́mọ́ kóbó bàbá.
Ẹ̀kú kó lè dà sà.
Yes sir.
Ẹ̀kú kó lè dà. Mo kí Aláàjì náà ń bẹ̀.
Wọ́n á gbọ́.
Mo kí gbogbo fámìlì kí wọ́n ṣe odò lápapọ̀.
Yes sir.
Ọ̀rọ̀ kan tí Mr. Fabiyi ṣe lé ní àná àbíjẹta yẹn ni. Ṣẹ́rí ojú tẹ̀mí fi wò ó. Èmi ò because èmi ò rò pé wọ́n lè ṣerú nǹkan bẹ́ẹ̀.
Okay.
Kọ́ má ní security. Ẹ get.
Okay.
Ó dà pé wọ́n ní security, wọ́n náwọn ọlọ́pàá. Bóyá àwọn private security, mo mọ̀ wọ́n máa ní, wọ́n ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ kọ́ má ní security.
Bọ̀ àárí kankan nu wọn lánàá.
So problem tí wọ́n mistake tó ṣe bẹ́ẹ̀, mistake tó ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n máa ní, kò sí báyìí fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọ́n ò ní ní security. Wọ́n máa ní security. Àwọn security tó níyẹn, ó lójú àwọn tó jẹ́ kọ́ wọlé. Again, because wọ́n ti jẹ́ kí àwọn èèyàn, because èyí tèmi rí, mo láwọn kan tó wọ aṣọ kakí tó tí kò ń ṣe àwọn security tó ń ṣọ́ gate o. Again, kakí tí mo wò yẹn sídà bóyá bí àwọn kan tó máa ń wọṣọ bí aṣọ wọn fẹ́ dàbí aṣọ sójà báyìí tó tí ò ṣe sójà. Yes, mo rí wọn ń ta. Ìkúkọ̀ rí bẹ́ẹ̀ ni pé ó yẹ kí tó because Mr. Rabi àwọn gan ò lè sọ pé tilẹ̀. So irú convent tó invite tó ń ṣe yẹn kò yẹ kó allow ìyá Mohbad pé kó wá. Tó bá dé allow ìyá Mohbad pé kó wá, kò yẹ kó allow ìyá Mohbad láti pé kó wọlé sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, because ó yẹ kó wá ṣe become private, kó jẹ́ kí ìyá Mohbad jókòó síbẹ̀. Kó dẹ̀ invite àdúrà wá síwájú. But ìyá Mohbad tó ti jókòó sẹ́ tó tilẹ̀ allow ìyá Mohbad kó jókòó sẹ́gbẹ́ àdúrà yẹn, problem ló máa máa fà, problem ló máa máa fà fún wọn. Àdúrà gan tó ń sọ wípé kò fẹ́ sọ̀rọ̀ torí mọ́mí ẹ̀ ni ò jẹ́ sọ̀rọ̀. Èmi ò believe pé mọ́mí àdúrà ni ò fẹ́ jẹ́ kádúrà sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká tọra wa. Ọkùnrin làdúrà tó tí ẹ àdúrà kì í ṣe ọmọ kékeré. Forget me, àdúrà ò ṣe ọmọ kékeré, ó yẹ kó jáde síta kéèyàn kan gbàdúrà létí.
Bẹ́ẹ̀ni.
Kí yẹ wá sọ fún pé kó má gba tiẹ̀ padà, bóyá kò ní gba tiẹ̀ padà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, so pé àdúrà sọ pé yá mi ò jẹ́ kó sọ̀rọ̀ yẹn, bàbá ńlá rọ̀ ni. Àdúrà gangan ni ò fẹ́ sọ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ ká tọra wa because ẹ̀gbọ́n ẹ̀ lẹni tó kú. So wọ́n dẹ̀ ń béèrè pé irúkú ọlọ́pàá ẹ̀gbọ́n torí pé ó wà nulẹ̀, ó ò dẹ̀ sọ̀rọ̀. So wọ́n wá ládùúrà, wọ́n wá níyà mi ò jẹ́ ó sọ̀rọ̀. Irọ́ ni, àdúrà wọn gan ni ò fẹ́ sọ̀rọ̀. Kájà wá sọ pé yẹ pé jáde nu court pé kó má sọ̀rọ̀. Ok, in conference court tó pè ẹ́ sí tó jókòó, tí yẹ ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, tí yẹ ẹ bá sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀, ó yẹ kó sọ. Bí yẹ ṣe ń sọ̀rọ̀, ìwọ náà máa sọ̀rọ̀. Wàlẹ́ ìtàdúrà bá pẹ̀ há. Ẹ má jẹ́ parọ́ fún ìyá Mohbad, everybody wọn ló máa dákẹ́, wọn ò ní sọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tádúrà bá ní ẹjọ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀, kádúrà kò tẹ̀ mẹ́sàn pé ẹjọ́ ẹjọ́ mo fẹ́ sọ̀rọ̀, wọn ò tí ì mọ̀ nǹkan tó fẹ́ sọ. Wàlẹ́ ìyá tó ń pariwo tó ń lé fùfú tó wọ́n máa dákẹ́, everybody wọn ló máa dákẹ́. But ìgbà tó nǹkan ti dákẹ́, ó ti ń fún àwọn tó kún power láti pé kọ́ máa ṣe kíni, kọ́ máa gáàdì ẹ̀ pé kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ bẹ́ẹ̀, so àdúrà gangan ni ò fẹ́ sọ̀rọ̀ because olójú tèmi, ọmọ burúkú lọmọ yẹn, ọmọ burúkú lọmọ yẹn. Òun gangan ni ò fẹ́ sọ̀rọ̀. Bóyá òun gangan, ta ló mọ̀ bóyá òun gangan, ta ló mọ̀ bóyá òun náà lọ́wọ́ nu kú yẹn nínú nǹkan tó ṣẹlẹ̀ nulẹ̀ tó fi lé tó yẹ tó fi di wípé wọ́n ní kó má sọ̀rọ̀, tí wọ́n náà fi dákẹ́ tó fi sọ̀rọ̀.
Tó fi sọ̀rọ̀.
Èmi ò believe. Bẹ́ẹ̀ ni, èmi ò believe, mi ò believe rárá rárá. Ẹ náà wò, ẹ wojú ọ̀rọ̀ náà, tábàtà wá sọ pé ti court, ok, ibi tẹ́ wà ń kọ́, ta ló tún jẹ́ aláyà ń bẹ̀ tó ò fi lè sọ̀rọ̀? Ìyá ò ṣáà fọwọ́ bò lẹ́nu, ìyá ò dẹ̀ gbé síta.
Bẹ́ẹ̀ni.
Ojú kò gbogbo èrò wà ń bẹ̀, wọ́n dẹ̀ bèrè question lọ́wọ́ ẹ, kí ló mú ẹ tó lè sọ? Bó tiẹ̀ jẹ́ point kan kó sọ kó kàn sọ jáde káwọn èèyàn gbọ́. Òwe dákẹ́. Kò sẹ́ni tí ó mọ̀ wípé wù ìyá ẹ̀, èèyàn burúkú nìyá ẹ̀. Kò sẹ́ni tí ó mọ̀ wípé ẹni bí nìyá ẹ̀ because irú èèyàn tí yóò fi ṣe ìyàkọ́ nìyẹn. But òun tó jọmọ tó mọ̀ pé gbọ́ ẹ ló kú yẹn, ó yẹ kó organize security sínú ilé. Gbogbo àwọn tó pariwo nínú ilé tó ń gbìyànjú àti ìjà yẹn ẹgẹ́, kò yẹ kó ṣe kí ni, kò yẹ kó hàn láwọn wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kó hàn láwọn wọn because nǹkan tó organize yẹn, wọn ó dá bó ṣe organize ẹ̀ bọ̀, ó kù díẹ̀ kí á tó. Bó jẹ́ pé ó yẹ kó ṣe kí ni ẹ̀ kó demarcate kí ni yẹn ni àwọn ibi tí Mr. Fabi ìjókòó sí pẹ̀lú bí gíláàsì pẹ̀lú àwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀gẹ́ kọ́ máa wò wọ́n. Ó jẹ́ wọ́n fi gíláàsì demarcate ni kọ́ máa wò wọ́n ni.
Bẹ́ẹ̀ni.
So tí ẹ báwọn King White àbí kí ló ń pè yẹn tó ń láyè, tó ń lẹ́nu, tó ń sọ̀rọ̀, tó ń lébùfù, tó ń lébùfù yẹn, wọn ò ní lè sọ̀rọ̀. Ìta ló ti máa sọ̀rọ̀, wọ́n kàn máa wọ nǹkan tó ṣẹlẹ̀ nínú gíláàsì ni. Wọn ò ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọn ò ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú, wọ́n kàn máa rí ni. Gbogbo ariwo tó bá pa, ìta ló ti máa pa. Ẹ get?
Bẹ́ẹ̀ni.
So security yẹn kù díẹ̀ kí á tó. Next time tó bá fẹ́ organize irú nǹkan bẹ́ẹ̀, because wọ́n ń ṣe ọmọ kékeré, wọ́n ń ṣe ọmọ kékeré, kọ́ organize kiri yẹn dáadáa, kọ́ jẹ́ káwọn èèyàn, àwọn security wà nulẹ̀ pẹ̀lú wọn, kọ́ dúró sínú ilé, kọ́ dẹ̀ wojú àwọn èèyàn tó máa gbà láwọn kọ́ wọlé, kọ́ wà ń bẹ̀, àbáwọn sójà kọ́ máa wojú àwọn tó máa jẹ́ kọ́ wọlé.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó mọ̀ pé wọ́n ní ọ̀rọ̀, tó mọ̀ pé wà important ní kọ́ àlọ́ kò wọlé. Àwọn tí wọ́n wà important tó kàn jẹ́ pé àwọn alágbẹ̀rù wọn, àwọn aláwọ̀jú wọn ni kọ́ jẹ́ kó dúró síta, kọ́ kàn máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, because nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ lánàá no be small thing o.
Kì í ṣe ọmọ kékeré.
Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn no be kò sí nǹkan kékeré o. Tó bá jẹ́ pé wọn ò ṣe kí nìyẹn, tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé ọlọ́pàá ò sínú ilé ni, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ń bẹ̀, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, anything ló lè ṣẹlẹ̀. Justice Mohbad là ń wá, kí mi tún wá ṣẹlẹ̀? Ẹjọ́ èèyàn mélòó la fẹ́ máa wá justice fún?
Àwa fún gbogbo èèyàn náà.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Kò dẹ̀ yẹ kó rí Bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ ẹ̀dẹ̀ tún pé ọlọ́pàá tó bá tẹ̀ wá jẹ́ ẹ̀pọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ò dá yín lóhùn. A lè sọ wípé ẹ̀hẹ́, ọlọ́pàá ò dá yín lóhùn ni. Òdodo ọ̀rọ̀ ni o. Òdodo, next time ẹ bá wọn sọ̀rọ̀, kọ́ ẹ̀ advice wọn tó bá ń gbọ́. Next time tó bá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, kọ́ organize kìíní yẹn kó wà òkè, kọ́ organize kìíní yẹn kó wà òkè. So ẹ jọ, ẹ bá advice wọn. Wọ́n dẹ̀ tún mẹ́tọ̀ kìíní. Ẹ jọ, ó dẹ̀ pé Alhaji súnmọ́ bàbá mi. Dàdà ẹ pè bí eré bí eré, ọmọ yìí ń dàgbà. Àmọ́dún tí case máa tó parí.
Bẹ́ẹ̀ni.
Ẹ gẹ́ ó yẹ kọ́mọ yìí ti wà school. Ó yẹ kọ́mọ yìí ti máa lọ school. Lóòótọ́ náà, ẹ lè máa sọ pé bóyá pé kò ń ṣe Mohbad ló ní ọmọ àlè ní kíní kan kíní bọ̀, orúkọ Alọ́ba ló sì ń jẹ́.
Ló ń jẹ́.
Ọmọ Mohbad làwọn èèyàn sì mọ̀ọ́mọ̀ ń sìn. Ó ti yẹ, ọmọ Mohbad ló sì mọ̀ọ́mọ̀ ń sìn. Ó dìgbà tó bá ṣe DNA káwọn èèyàn tó sọ pé ó ṣí ọmọ Mohbad. Ìyẹn tó bá jẹ́ wípé ó ṣí ọmọ ẹ̀, but for now, ọmọ Mohbad ló sì ń pè é. Alọ́ba ló sì ń jẹ́, Liam Alọ́ba ló ń pè é. Tó ti yẹ, so case tó dé wà lọ́n sí, gbogbo everything ó wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló mọ ìgbà tí case máa tó yanjú.
Tó máa tó yanjú o.
So kọjọ torí Ọlọ́run, kó gba ọmọ yẹn lọ́wọ́ òun mi. Kó gbà lọ́wọ́ ẹ̀, kó family wọn Jíde, kó lọ gbọmọ. Tó bá lọ́wọ́ ṣe DNA, kó gba kámú, kó gbọmọ lọ́wọ́ ẹ̀, káàdì fèsì ikú tó pa Mohbad. Nǹkan tó ṣe kókó ni ikú tó pa Mohbad. Ọ̀rọ̀ ọmọ ta ló lọ́mọ ta ni ò lọ́mọ, kò sí nǹkan tó kẹ́ anybody pẹ̀lú yẹn. Tó ti yẹ, so kó lọ gbọmọ lọ́wọ́ òun mi, kó organize, kó jẹ meeting pẹ̀lú àwọn family wọn, kó lọ gbọmọ lọ́wọ́ òun mi. Tó bá lọ́wọ́ ṣe DNA, kó dúró lórí pé kò ṣe náà nìyẹn, kó lè lọ gbọmọ lọ́wọ́ ẹ̀. So kọ́ wáyọ̀ kan nu family wọn, kọ́ gbé fún, kó má bá wọn tọ́jú ẹ̀, kó fọmọ sí school, kó má máa lọ school, because ẹ̀rọ ẹ̀rọ tó ń fọmọ yẹn ṣe bí eré bí eré, ọmọ yẹn á pé 2 years, bí eré bí eré á pé 3 years. Ọmọ ń dàgbà lọ nìyẹn. Ọmọ tó yẹ kó ti wọ school by 5 years, kò ní ti wọ school. Òdodo ọ ní o, because àwọn sọ ń sìn àmọ̀gbà tí case máa tó yanjú. Kọ́ lọ kọ́ organize ọjọ́ máa lọ gbọmọ lọ́wọ́ ẹ̀ o. Òdodo ọ ní o. Advice tèmi fún ọ nìyẹn o. Kọ́ máa sọ pé pé torí pé kò ṣe DNA, kò ṣe DNA, kò ṣe DNA, kọ́ wá fọmọ yẹn lẹ̀ díẹ̀ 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 díẹ̀, ọmọ yẹn á máa dàgbà, á máa dàgbà, á máa dàgbà.
Ẹ ṣé gan sir.
From there, àmọ̀gbà tí case máa tó parí.
Ẹ ṣé gan sir, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́.
Àwẹ̀ ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wàdà ò máa rí.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábùkù.
Hello, ìyá yányán. Hello ma. Hello ma.
Mo ṣe bóyá tó sí tọ́lù o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lù o.
Nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò
Ṣe rí ètò ti alẹ́ yìí, ètò ti wákàtí ọ̀wọ̀ tá à ń ṣe yìí, nílé to be continue la máa fi padà ṣe, torí pé ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ tá a sì fẹ́ sọ. A dẹ̀ sọ fún yín pé à ń ṣe àwọn investigation kọ̀ọ̀kan lọ́wọ́ tó jẹ́ wípé I believe pé tí ó bá tọ́lọ̀ ń bá ṣe, tó bá fún wa ṣe, tó bá jẹ́ pé òótọ́, a máa gbé sí yín létí, torí wípé ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lé lórí, torí àwọn èèyàn ń pè wọlé, àmọ́ kì í ṣẹjọ́ wa. Ẹ ti mọ̀ pé network yẹn, kọ́lọ̀ ń ṣàánú wa ni, torí bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká tún gbà pa bí ká tún wo bí wò náà. Hello. Ah, ó rè bété.
Tẹ́ bá fẹ́ polówó ẹ o, tẹ́ bá fẹ́ polówó wá lórí ètò yìí láyé àti gbọ̀yìn.
Hello, sir.
Bá wọ̀ gbá ọwọ́jà erin wa.
Hello, sir.
DJ Babjé.
Bàbá.
Láàfíà ni o, ẹ kú ètò náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá. Happy New Year, bàbá.
Ẹ mú kí gbogbo ilé o.
Yes, sir.
Same to you, same to you. Ẹ kì í mi lọ́yẹ̀ kí n tiẹ̀ kọ́ kí yín báyẹn, same to you. Ọdún yìí á sàn wá, wá sàn wá sí dáadáa, rere.
Àmín.
Agbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún yìí á sàn wá o.
Àmín o.
Á dáa ju ti last year lọ.
Àmín.
Inshallah.
Bẹ́ẹ̀ni.
Ah, gbogbo wa a máa kéré oko délé wo.
Àmín àṣẹ.
Ibikíbi tá a bá wà, lọ́wọ́ á ṣàdúrà.
Yes, sir.
Màá rà nígbà.
Àmín Ọlọ́run.
Ṣé ẹ ọ̀ èmi ò tiẹ̀ wo program conference tí press conference tí Mr. Yomi Fabiyi hold lánàá. Mummy Adémídé ló send ẹ̀ sí mi, ó screen record ẹ̀ wá send ẹ̀ sí mi. Wọ́n á rọ̀ mí jẹ́. Ó gbà tí mo rí ìyá Mohbad bí báwọn bí wọ́n ṣe ń ṣe bí jáwé jura. Tí Ìbàdàn bá ní jáwé jura. Nǹkan ń ṣe bígbà tí nǹkan onígángan ni. Wọ́n ń ṣe yamayama lánàá yẹn. Ṣe rí nǹkan tí woman yẹn ń protect? Kò fẹ́ lose àdúrà, ó ń protect àdúrà ni. Ṣẹ̀dá àdúrà yẹn náà, ọ̀dájú ọmọ ni o. Ó ń ṣe ọmọ gidi. Astagfirullah. Ọ̀dájú ọmọ ni. Tó ń wò wùrùwùrù bí olè yẹn, ọ̀dájú ọmọ ni. Ṣe rí gbogbo èmi ti rí point, mò ń sọ fún yín tipẹ́tipẹ́ pé ṣe rí tí àwọn ìjọba tó wà ní orí oyè, Lagos State government àti federal government, tó ń bá kúrò ńbẹ̀, tó ń bá padà wá justice fún Mohbad, wọ́n máa rí justice. Yomi Fabiyi mention kankan lánàá. Ó ní ìgbà táwọn dé police station, ó ní fídíò yẹn, ó lọ sọ fún àwọn ọlọ́pàá pé kí wọ́n béèrè fún fíò. Ó ní ọlọ́pàá ní kó pé ẹni tí commissioner of police sọ nìyẹn, pé kò sí tó ka wọn. Ṣé pé wọ́n instruct àwọn people yẹn ni. Tẹ́rí justice for Mohbad yìí tú bàbá kọrin kan, ó ní nobody wan die but they wan go heaven. Sacrifice wa ó máa wà gidigidi tí wọ́n bá máa rí justice fún Mohbad. Kò sẹ́ni tó fẹ́ kú o, mo sọ fún yín, kò sẹ́ni tó fẹ́ kú. Ṣẹ́rí ìyá Mohbad tó ṣe bí wèrè yẹn, kò fẹ́ lùsà àdúrà ni ló ṣe.
Kì í máa ṣe.
Protect tó máa sọ̀rọ̀ ńgbà yẹn, ó ní tí ọlọ́pàá ò bá ti sọ pé Wùmí jẹ̀bi, ó náà ò lè tí go against Wùmí. Ṣé gbogbo nǹkan yìí, orí ọlọ́pàá ló wà. Àwọn ọlọ́pàá yẹn dẹ̀ mọ́ tó ń ṣe. Wọ́n sọ fún yín lé ní gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́ nù, gọ́ọ̀mẹ̀ntì gangan àti justice Mohbad ni, especially àwọn ọlọ́pàá yẹn, àwọn gangan anti justice ni wọ́n, torí àwọn cabal tó ń wà behind the incident yẹn ni. Ṣé ẹ wà pẹ̀lú mi?
A wà pẹ̀lú yín, bàbá, mo ń gbọ́, à ń gbọ́ yín.
Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín yẹn. Ṣé rí ìyá Mohbad ti mọ, ó ti mọ source ikú tó pa Mohbad. Àwọn àdúrà ń kò Wùmí, gbogbo wọn ló mọ̀ ọ́, ló jẹ́ kó sọ fún bí ẹni tí kí lorúkọ ẹ̀, Mr. Ṣeun ní Agége tó ń sọ láìpẹ́ yìí.
Tó pè jáde nu kóòtù nígbà yẹn lọ́hùn, tó kúnlẹ̀ fún, tó ń bẹ̀ pé tí ó jẹ́ kó sọ̀rọ̀, ó tún tẹ̀lé débẹ̀ yẹn náà again, ó tún jókòó sẹ́gbẹ̀ẹ́, ó tún gbáwájú ló ń gbẹ̀yìn, ló ń ṣe bí jáwé jura. Mo sọ fún yín pé kà ní woman yẹn gangan, òun gangan nọ́mbà anti justice ló náà. Mohbad sí ibi tí Mohbad gbà wáyé yẹn, ó lágbára gan. Ẹni tó bí sáyé, ó ní ẹni tó bí sáyé kò ń ṣe irú ẹni tó yẹ kó bí nìyẹn. Ìyá yẹn kò deserve ọmọ yẹn àti irú ọmọ wèrè tó lọ meet yẹn náà. The guy would never never will have died young tí ó bá pàdé àṣàlàyé láyé ẹ̀ again, torí wọ́n jọ kú, wọ́n jọ mọ ikú tó pa ni. Ẹ̀ dẹ̀ lè fẹ́ ẹ̀ lè fà gbọ́ kí àdúrà ìyá Mohbad máa ìfẹ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn bá kú ní gbogbo nǹkan yìí wà ó fi ọ̀pọ̀ ìjọba gangan fún ẹ, Lagos State government àti justice ni wọ́n pẹ̀lú àwọn ọlọ́pàá. Kò sí wọn ò mọ nǹkan kan pa wọn, kò tí ì lọ bá wọn kí wọ́n ti bá wọn sọ̀rọ̀. Ó ti yé yín, wọ́n mọ àwọn tó yẹ kí wọ́n arrest initially, but wọn ò ṣe é. How long ló fẹ́ take one sí?
Kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wá kábàáyìn polówó. Tẹ̀ bá fẹ́ polówó ẹ̀.
Ẹ wo, ó lágbára díẹ̀, ó lágbára díẹ̀ yá.
Ọwọ́jà erin wá.
Sọ fáwọn clips ni àwọn wèrè yẹn kàn fẹ́ fi gbowó lọ́wọ́ Yomi Fábíyì ni. Wọ́n fẹ́ fi gbowó lọ́wọ́ Yomi Fábíyì ni náà ṣe kókó. Ìyẹn tó fẹ́ sórí tó kó lọ sanwó sínú Bitcoin account.
Bitcoin account.
Online account. Kó lọ sanwó síbẹ̀, 3 million síbẹ̀. Mistake táwọn people yẹn ṣe, àdúrà àti bọ̀bọ́ yẹn jọ mọ́ ni o. Ọmọ tó ṣojú àdúrà tó ṣojú wúrú bí ojú olè yẹn, wọn àti Dàmọ́lá yẹn jọ mọ́ ni o.
Bẹ́ẹ̀, wọ́n jọ mọ̀ sí ni.
Ṣe ẹ rí nǹkan tó ń lọ nínú ẹ ọ bí mi ṣe gbogbo kìíní ẹ̀, mo ti rí owó tí mo bá jọ.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, ó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti
Ẹ ní bínú, ẹ àwọn ní nẹ́tíwọ̀kì ń ṣe bó ṣe wù ní. Ẹ má bínú, ẹ má bínú. A ò ní rí jù báyìí lọ torí wípé ọjọ́ ti lọ mọ́ wa lọ́wọ́. Ó wù mí kí n gba gbogbo òpè pátápátá, àmọ́ network a fi dá yín lójú pé a máa ọ̀rọ̀ yìí kò tí tàn síbẹ̀ torí wípé ó láwọn kókó ọ̀rọ̀ tó jáde nínú gbogbo ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní àná yẹn. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ kókó bẹ̀ a máa gbé yẹ̀wò lọ́la lágbára Ọlọ́run. Èmi ti yín tòótọ́ láì abẹ́ alága àti olùdarí iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, pẹ̀lú gbogbo àwa òṣìṣẹ́ pátápátá, èmi ọmọ yín Balógun Babájídé tí gbogbo yín mọ̀ sí DJ Babs J, a fi àsìkò yìí sọ fún yín pé ó dàárọ̀ o, oorun ayọ̀ la máa sùn. Ẹ má bínú wípé a ní lè gba ìpè kankan mọ́ torí ọjọ́ ti lọ mọ́ wa lọ́wọ́ ni. Lágbára Ọlọ́run, a máa wà lọ́la, ẹ̀yin náà la máa dé bá lọ́la. Ó dàárọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.